Àná tó ṣáà pé mo ń ṣiṣẹ́ lọ́wọ́, mi ò lè lọ fún dating because busy time ló wà.
Iṣẹ́ tí mo gbájúmọ́ jù tó pé mi jù, tẹ́tẹ́ ni. Tẹ́.
Ẹ̀yin láyé yín, ẹ̀yin méjèèjì, ẹ kì í jẹ́ ká jọ wà on the same page at all. Ó náà fẹ́ fún yín láṣọ, ẹ bẹ̀rẹ̀ sí í ṣe bí ọmọdé tó rí Father Christmas.
Oya, èlò wa, èlò lẹ́ sọ?
Ah, ó pọ̀.
Ebi èlò mo ń lọ bí iṣẹ́ ẹ̀.
7,500 ní.
Àṣé kò lè rìn ní? Àṣé is it that bad?
Kò sí nǹkan kan báwo? Wọ́n léèyàn dákú, wọ́n gbé wá sí hospital bí ẹ dẹ̀ sọ fún mi pé kò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ ló dákú láti ibi iṣẹ́, wọ́n gbé wálé. Bí ìbejì bá ti dé, lèèyàn máa ń dákú.
Ọkú ẹgbẹ́ fún. Ládùúrú wa ṣe sáfá tó. Wàhálà ti wà o. Building tá a ṣiṣẹ́ lé lórí ẹ nínú estate yẹn, gbogbo wọn ló dáwọ́ lóru mọ́jú.
Kí ni ìṣe ọ̀nà? Sọ bá nìyí, ṣé ṣubú sí dọ́là mu?
Ìyá rẹ̀ yọ.
Náà wo gbogbo tí mo ṣe bí mo ṣe bí àtẹnu, yóò máa ṣe bí àtẹnu.
Ó tiẹ̀ tó wọ̀, ó yẹ kó sunkún wálé ni, kó figi kó fi fọ́ orí ẹ̀, kájá bu ẹ̀jẹ̀ nídìí. Báwo lẹ ṣe délé pé?
Báwo ni mo ṣe dàbí arúgbó báyìí? Mo look horrible, mo look hard. Kò sí nǹkan tí woman yẹn ò fi mí wé tán.
Wọn kàn fẹ́ òun náà ni pé bóyá kò tiẹ̀ kàn fúnra ẹ ní little rest, so kájọ lọ ní date.
Oh, doesn't matter now. You know Femi is free.
Ìwọ àti Fẹ́mi, kí ni correlation?
Ó kàn wù yín kẹ́kọ̀ọ́ máa force mi fún nǹkan tí mi ò fẹ́ ṣe. Ó ní mi ò ṣe nǹkan. Èdè ń force mi. Èmi kì í ṣe tipátipá. Mo ní mi ò ṣe.
Ó mọ̀ tó jọ́ bí ijọ́ 3 kan tí mo ti rí yín kọjá.
Let us help her. Yes, no.
Ẹ lè help ẹ. Ẹ̀yin ọ̀rẹ́ lè help ẹ, assist ẹ. Ẹ má jẹ́ kó bá báyìí kú.
Ẹ ya wèrè ni o.
Dájú mo kò jẹ́ bá a ṣe mo dára o.
Ẹ̀ẹ́dùn ẹ̀ ló ti rí bẹ́ẹ̀.
Kò ṣeré, kò ṣeré, àwọn ọmọ wọ̀nyí ò ṣeré. Kò ṣeré, kò ṣeré, àwọn ọmọ mi ò ṣeré. Ọ̀gá ara ọlọ́ṣà, àwọn ní gbéwìrì. Àlọ́kó lóhùn kígbe, bí wọ́n rí wọ́n á jágbá. Olè, olè, ọ̀gá ara ọlọ́ṣà. Ọ̀gá ara ọlọ́ṣà, olè, olè, ọ̀gá ara ọlọ́ṣà. Ee, ọ̀gá ara ọlọ́ṣà, olè, olè, ọ̀gá ara ọlọ́ṣà. Bẹ̀rí wọn ẹfẹ̀rẹ́gẹ́, bẹ̀rí wọn ẹfẹsẹ̀fẹ́, efele ẹ má lọ dúró. Kékulé gbọ́ kó sọ fún toko, kí toko gbọ́ kó sọ fún tàjò. Ewu ń bẹ, ewu ń bẹ, ewu ń bẹ lóko ló ń gẹ. Mo ní ewu ń bẹ, nùnùnà, ewu ń bẹ, ewu ń bẹ lóko ló ń gẹ. Ẹ pariwo lè. Ọ̀gá ara ọlọ́ṣà. Olè o. Ọ̀gá ara ọlọ́ṣà. Olè o. Ọ̀gá ara ọlọ́ṣà. Olè o. Ọ̀gá ara ọlọ́ṣà. Ayọ̀kọ́ ló ń kígbe. Ọ̀gá ara ọlọ́ṣà. Ọ̀gá ara ọlọ́ṣà. Àwọn ọmọ wọ̀nyí ò ṣeré. Ọ̀gá ara ọlọ́ṣà. Wọ́n ò ṣeré. Ọ̀gá ara ọlọ́ṣà. Kíkéré lata ń kéré, kì í ṣọ̀rẹ́ ojú. Kíkéré lábẹ́rẹ́ ń kéré, kì í ṣe mímí fẹ́ díẹ̀. Àwọn obìnrin bí ọkùnrin, ẹni fojú di wọ́n fojú di kú, ẹni fojú di wọ́n fojú dàrún. Wọ́n ń da ìgboro. Àwọn ọmọ tata.
Ẹ Mutia, kí ló mú bẹ́ẹ̀? Mutia, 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 wá bí, kí ló mú? Mutia, ẹ aláàbá, ẹ gbà mí, Mutia ti jí mi nǹkan.
Ẹ sọ fún wọn kí wọ́n tọ́ ọmọ wọn o, kó lè fún wọn ní ìsinmi.
Mutia, Mutia, tó o bá lọ, Mutia gbé wíri ó lè, ó tún ti gbé mi nǹkan, ó lè ọmọ kékeré.
Mutia títí lọ jalè ń bì kan, mo mọ̀ náà, ó ti lẹ fẹ́wọ́. Wo àwọn òbí rẹ̀ ò lè jèrè ẹ, wọ́n padà fẹ̀yìn ẹ báyìí, wọ́n fi ti àgbá ni tí wọ́n mọ̀ yìnbọn fún ọ báyìí, tí wọ́n mọ̀ yìnbọn fún ọ. Ọmọ Mutia àwọn ó lè wà nú ẹ̀jẹ̀. Kí ló dé sóhun nìkan ló wà nú àbáyé ni? Kí ló dé? Aláìní tìjú ọmọ.
Ẹ wí fún wọn Bóyá wọ́n lè gbọ́ o.
Pops, ẹlẹ́fẹ́ mi.
Oh, yes. Sit down.
Okay, sir.
Dòkun.
Sir?
Ọ̀rọ̀ kan wà tí àwọn Yorùbá máa ń sọ. Wọ́n ní ìyá rẹ̀ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ̀ lẹ́ṣin lẹ́ẹ̀kan, tó bá gbójúlé wọn, ó ti tẹ́ tán. Wọ́n ní owó tá a bá nílé tá à ń ṣiṣẹ́ kún, ó ní kò ní parun o. Àmọ́ owó tá a bá lé tá à ń nànàkúnà, tó bá pẹ́ tó bá yá, á tán o. Gbogbo bó ṣe ń ṣe nígboro, tó ń nànàkúnà, tó ń ṣiṣẹ́kúṣe, tó ń lọ club, tó ń kóbìnrin, tó ń mùmúkúmu káàkiri, gbogbo ẹ̀ ni mo mọ̀ o. But as a father, it is my duty to tell you to stop. Stop. Yes, bàbá ẹ lówó, ó ti wá láti ìdílé tí wọ́n lówó. But àwa ní owó yẹn láti fi tọ́ ẹ, kí wọn náà lè fi sílẹ̀ láti fi tọ́ ọmọ. Kì í ṣe pé kí wọn nìkan wá nànàkúnà, kí generation tí ó bá wá láti lẹ́yìn tiẹ̀ kan wá tòṣì. No. Ọládòkun, please stop. Gbogbo bó ṣe ń ṣe ni mo mọ̀. And it's my duty as a father to tell you to stop so that you can have a better tomorrow, so that you can have a better future.
Daddy, ẹ má bínú. Àmọ́ ta ni wèrè? Ta ni wèrè tí mo gbéṣẹ́ rán tó wá ń sọ fún mi pé mò ń nànà kùnà, mò ń gbóbìnrin, mò ń lọ club? Ta ni? And Daddy, I've not even started. It's called lifestyle. Daddy, let me explain something to you. Ṣẹ̀rí, táwọn brands yẹn bá rí i pé mò ń ṣe bẹ́ẹ̀, lifestyle, mò ń jáde, mò ń náwó, mò ń lọ club, I'm living that life, they can reach out to me and I can also make money from that. So it's called lifestyle. I've not even started. What do I want sọ fún mi pé kíní kan kíní kan? I don't like it.
Dòkun, I'm a good father. A good father máa observe ni. Wọ́n need láti wá sọ fún mi nílé pé bọ́ọ̀ ló ṣe ń ṣe ilé ayé ẹ̀. Tí ìyẹn bàbá tó da, òbí tó da generally, wọ́n máa observe movement ọmọ wọn ni, bọ́mọ ṣe ń rìn, ibi tó ń rìn sí, bó ṣe ń ṣe, láti mọrú lifestyle tó live. And I'm telling you, I've observed you enough to know that the path you are treading is bad. Stop. Kò sẹ́ni kankan tó ń sọ fún mi, but mo mọ̀ bí mo ṣe observe ẹ̀, bẹ́ẹ̀ ni mo ṣe mọ̀ pé no, ìgbésí ayé yẹn ò dáa. Mo sọ fún ẹ o, owó tá a bá lé tá à ń ṣiṣẹ́ kún ni ò ní parun o. Alright? Stop. Stop so that you can have a better future. A father has spoken. Ó wá kú kí ọmọ ẹ gbọ́ o. Mo ti ṣèṣe bàbá o. Please.
Okay, sir. I promise to change, sir.
Thank you. Ọmọ àgbọ̀n má gbọ́n tán, ọmọ àgọ̀ má gọ̀jù. Ọládòkun ṣe bí ẹni gàn wọ́n pé ṣe ló ń díbọ́n. Àdá fún ọmọ ẹkùn láàfin. Thank you.
Yes, sir.
Yeah. I want you to make me proud. All right?
Yes, sir.
Good. Get me cold water.
Bọ́mọdé ò bá tàn yóò bá àrọ́bá.
A father has spoken. Ó wá kú kí ọmọ tí mo bá sọ̀rọ̀ kó gbọ́.
Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀ o. Àrọ́bá tẹ̀sí rí yẹn, òun ní bàbá ìtàn.
Ìyá rẹ̀ tún wá nà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan tó le tó bẹ́ẹ̀? Àádùn olè mọ́ni, àádùn rẹ̀ mọ́ni, ó ṣe dín tá a máa na ọmọ.
Ó tiẹ̀ béèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀. Ó kàn dájọ́ lọ tiẹ̀ ni. Mo ní lẹ́yìn tó pariwo lè mọ́ mi tán, lẹ́yìn tó múra olè tó dì mọ́ mi lórí tó pa mọ́ mi tán, lẹ́yìn ìgbà ìyá mi wá mú mi, ó wá lù mí lọ́rùn. Lẹ́yìn tó fún mi lálùkì yẹn tán, àwọn ọlọ́wọ́ fi yà jẹ mi. Ó ní kí tí mo fi bá wọn ṣọ̀rẹ́ ni.
Àwọn ọ̀rẹ́ mélòó ló ní? Ṣé bí Àṣàkẹ́ àti Bíléwù náà lọ̀rẹ́ sá àwọn náà tún lọ parọ́ wọn lọ́dọ̀ ya rẹ̀.
Ṣé mo dárúkọ èèyàn ní àwọn èèyàn kọ́ ni mo bá wí? Àwọn ọ̀rẹ́ mi ayé àtijọ́ ni, tipẹ́ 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 tipẹ́. Àwọn èèyàn mo sọ pé ṣàwọn eléyìí.
Ọ̀rẹ́ ayé àtijọ́.
Wọ́n lù mí lálùkì.
Ló fà á tán fi àjọ.
Wọ́n fi yà jẹ mí.
Ẹ ó dà, nǹkan tó ṣẹlẹ̀ nísìn ni pé nǹkan tí mi ò bá ní ká sọ ni pé bóyá kó wá sọ́dọ̀ mi, Kọ́ wá fara ṣe kóná kí gbogbo wàhálà tó tiẹ̀ wálẹ̀ kó fi lọlẹ̀ ná.
Ó dà pọ̀ tó sọ yẹn ń ta mi létí, mi ò gbọ́. Ṣé lè sọ again?
Sáta rodo ni mo fi sọ̀rọ̀ ni. Àní kó wá sọ́dọ̀ mi ná wípé kó wá fara ṣe kó ọlọ́rọ̀ tí mo sọ.
Kí wọ́n fara sí kó lọ ṣíwó. Ṣé ń gbọ́rọ̀ wèrè? Ṣé ń gbọ́rọ̀ lẹ́nu wèrè? Ó tún fẹ́ lọ mú mi, ó tún fẹ́ lọ já mi pátá. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn àtàrọ̀ yìí, kò sí tó bá wèrè yìí ń bẹ̀.
Ìjọba pátá.
Kò sí tó bá ń bẹ̀. Ó lọ lù mí báyìí, àlùkì ló fi mí ṣe. Kò sí tó gbọ́ lu gbogbo ẹ̀. Kí ni ìṣó lẹ́yìn kó tún lọ já mi pátá? Wàhálà lẹ́wọ̀n jẹ́ pátá mi last time ni.
Èmi ò rò pé.
Tó rà mí fún mi.
Ìgbà tèmi ò tí bẹ̀rẹ̀ kínní, ó là ń já pátá. Ṣé mo jọ ìjọba pátá ni?
Jọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, yẹ yẹ yẹ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, yẹ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ bá gbélé ìlú, ẹ ti pa mí sáyé.
Àtẹ̀lé ẹdẹ bí ni àtẹ̀kọ́ mo ti observe ẹ̀ bó ṣe ń gbé tó ń gbé tó ń gbé. Mo tẹ̀lé ẹ wọ bí ni.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Yé yé yé, ẹ jọ̀ọ́.
Wọ́n bá ti wá béèrè lọ́wọ́ yín, wọ́n bá níta ló já yín lólè, ẹ sọ fún wọn pé fọkàsí àtàwọn ẹ̀mọ ìwà ẹ̀.
Ẹ bá gbélé yìí lọ, ẹ bá gbélé ìlọ, ẹ ti pa mí.
Ìdá dàǹdì ìbálùkì afẹ́kù.
Yé yé, mo kú, mo kú, owó obiṣẹ́, owó ọ̀gá, mo kú, owó olówó, owó olówó, mo jẹ.
Kíkéré lábẹ́rẹ́ ń kéré, kì í ṣe mí mi fẹ́ díẹ̀. Àwọn obìnrin bí ọkùnrin tán.
Dúró, sójú òkè tí ẹ ní wọ́n bó ṣe rí bí ẹlẹ́dẹ̀, bó ṣe pọ̀ ẹ́ mú yẹ̀pẹ̀, bó ṣe lu ayé ẹ̀ bàjẹ́. Ìwọ ò ní tìjọ, ò ní rònú, ò lórí tó ń ròní.
Tó bá ètò ìdílé wọn máa pa. Wọ́n máa pa.
Ó pẹ́ kó tó pa ilé ìdánù.
Wọ́n ti fẹ́ràn ẹyí lẹ̀.
Ẹ sọ fún wọn kí wọ́n.
Ó tún sọ̀rọ̀, dákẹ́jọ́, ó tún sọ̀rọ̀.
Ó lè fún wọn ní ìsinmi. Mo ní ẹ sọ fún wọn o kí wọ́n
Dúró ná, dúró ná, dúró, wo bí, wo bí.
Wọ́n ló mi pa. Ọmọ yìí ń gba abẹ́rẹ́ o.
Dúró ná, kí ló jí?
Ọmọ búrẹ́dì ń gba abẹ́rẹ́.
Kí ló jí?
Kí ló jí bá wájú olè?
Kí ló jí?
Ẹyẹ tí mi dànù báyìí. Kí ni mo jí? Kí ni mo jí ṣe bí yóò mo gbé? Yíyọ mo gbé, iyọ̀ lásán ni mo gbé Iyọ̀ lásán mo gbé.
Ó gbé yọ̀. Tó fẹ́ la ni.
Mo fẹ́ jẹ ni.
Dúró náà, tí ẹ bá tiẹ̀ wá níyọ̀ ńlẹ̀, o ò lè wá gbayọ̀ lọ́dọ̀ tiwa àbí kó wá gbayọ̀ lọ́dọ̀ tiwa.
Èdè wa wò kọ́ ọ.
Torí ọmọ gidi la ó fi yangàn.
Ní má parọ́ wà láìta láì sọ́ọ́ láì lẹ̀ sí láwùwà.
Ṣùgbọ́n
Ìyá mo ti aṣọ ìrayọ̀ sílé ní owó kan tó ṣe.
Kí ló tó wá gbé? Níjọ́ iná jọ́lọ́ọ̀fù lójú kó. Àwọn nǹkan tí ò ní ìtumọ̀ ló máa ń jí. Mo kíá ayé ẹ̀ ti bàjẹ́. Mọ́ èmi ò lè ṣe ògbélé mọ́ o. Ó ṣe orí burúkú gbà ló ń bá kiri. Èmi ò lè ṣe ògbélé mọ́. Ó ṣe ìwà fọwọ́kọ́ mi jáde kọ́kọ́ orí burúkú ẹ lọ.
Ẹranko ni ẹ á ṣí èrè.
Ẹ sọ fún wọn kí wọ́n tọ́
Dídé láti ṣe dídé.
Bábọ̀ bábọ̀ bábọ̀. Ó ṣì dìde jàre. Dìde ló bá òfin yìí wèrè. Dìde kọ́kọ́ ṣì lọ.
Ah, bàbá mi, ẹ wo wájú lọ́hùn yẹn, ẹ wo lọ́kàn yẹn, èpè tó ń ṣẹlẹ̀ lọ lọ́kàn yẹn. Wọ́n ṣe burúkú èpè. Àwọn ọ̀rẹ́ méjì kan kódà wọ́n ti fura sí mi pé bí èmi mo lọ sọ̀rọ̀ fún Yolóbì. Ọlọ́run pé Yolóbì dẹ̀dẹ̀ sí wa ni. Tí wọ́n pé Yolóbì ò ṣe sí wa ni, mi ò ní ojú olóṣì kankan fún wọn. Bẹ́ẹ̀ kí mo kọ́ máa padà, ó máa padà bu mí lọ́wọ́ báyìí, mi ò ní tí àyè á. Wọ́n ṣe èpè bàbá mi. Bàbá mi tí ó ṣe èpè.
Mùtíá.
Ah, ó lágbára.
Mùtíá.
Ń dá yín lóhùn.
Ìwọ lọ fà á. Ẹ̀yin torí pé oore níwọ̀n. Ebenezer Obey ọkọ̀ olórin olóore níwọ̀n ká rọra ṣe. Wàsíù Àyìndé náà sì fi kọrin. Ó ní rọra ṣe.
Rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore ẹgẹ̀ tí.
Ó ti yọ nísìn. So ìwọ ni kò sóore mọ níwọ̀n fi wọ́n lẹ̀. Sọ wá láwọn ọ̀rẹ́ tí wọ́n láwọn ṣépè fún ọ ni. Wọ́n ò ṣépè kankan fún ọ. Yí ọrùn ẹ tẹ́ báyìí.
Mo lè fẹ́ kí n yí.
Yí ẹ yí báyìí.
Mo ní kí n yọrùn.
Ẹ bó ti ní. Ọ̀yá dẹ́jú ẹ padà.
Mo ti dá padà.
Gbéwúrẹ́ bá bojú wẹ̀yìn.
Ọ̀rẹ́ mi, afẹ́pè fèrè pè. Bẹ́wúrẹ́ bá dojú wẹ̀yìn, afẹ́pè afẹ́fẹ́rẹ́ pè.
Ó ní obìnrin bẹ́wúrẹ́ bá bojú wẹ̀yìn,
afẹ́pè fèrè pè.
Ilé ilé pèlèpé ń lọ.
Bàbá mi, ẹ wo, ẹ má fún mi Josh. Ọlọ́run ọba gbọ́.
Ńgbà tó yẹ pé ọṣẹ ẹjọ́ ìmọ̀ ewì ọ̀ngbà tí a bí ọ.
Ẹ sọ pé lọ́hùn.
Ògún rè tí n bá parọ́ kí n má wẹ̀ ní òòrùn.
Yàmù tí ò dẹ̀ ń sí good mood, àbá béèrè lọ́wọ́ bóyá lọ́dẹ̀ ń pa.
Oṣù o, òkùnkùn ṣú biribiri.
Fatasi, shey na like this we go dey look this whole matter? Tá mi jẹ nínú owó bàbá yìí. Ṣá kò máa wò ó kó dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Ah, make we no do that thing, make we no do that kind thing. Ah.
Kò ń ṣe pé mo ò nílò owó, kò dẹ̀ ṣe pé owó yẹn ò ní kí n lánú ẹ̀, kò dẹ̀ ṣe pé mò ń fọ́ fún ṣífù yìí. Nǹkan tó ń ṣe mí ni pé àwọn alágbára ló wà pẹ̀lú. Ó lówó, ó mọ̀yàn, àwọn tó ń pàṣẹ ló ń bá wa. Jọ sọ fún mi, báwo mo ṣe fẹ́ rí?
Ọmọ, kò sí bá alágbára kan ṣe lè wà tí èèyàn ní mú balẹ̀ o. Dem dey always get weak points. Ah, ìwọ náà ṣáà mọ̀. And as it is, me, I know im weak points. I know im weak points.
Olóòmọ weak point ẹ̀. Ó mọ weak point ẹ̀, ò dẹ̀ gbé mi débẹ̀. Gbé mi débẹ̀, fà mí sí rìn. Jẹ́ mọ bó ṣe ń lọ.
Ọmọ ẹ̀ ni.
Ìyẹn túmọ̀ sí pé atakóró wọnú àdó kò ní mọ́mọ́ inú ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, ó ní láòláò lọmọ ẹ̀, ó dẹ̀ fẹ́ràn obìnrin gan.
Ṣé ẹ ti di ṣíṣe? Ó máa fún mi ní details ẹ̀. Jẹ́ kí n ṣiṣẹ́ lórí ẹ̀. Jẹ́ kí n wọ ọbẹ̀ yẹn kí n kó
Ẹ wí fún wọn bóyá wọ́n lè gbọ́
Ó ti lọ báyìí.
Ẹ ṣàlọ̀ fún wọn bóyá wọ́n lè gbà o pé kí wọ́n kọ́ ọmọ wọn o.
Máa kówó yẹn bẹ́ẹ̀ bí kò yé mi.
Fún wọn ní ìsinmi pé kí wọ́n kọ́ ọmọ wọn o.
Orí sọ fìdígbò sílẹ̀kùn àfẹ́yìn tó bá ní kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́. Àmọ́ kí la wá fẹ́ ṣe ń sìn? Wetin man go do like this? Inside the house, oúnjẹ wa wà ń bẹ́ẹ̀, ẹ dẹ̀ tilẹ̀kùn pa. Ókè, kí ni ká wá ṣe ń sìn sẹ́? Ah, ọmọ, tó bá yẹ pé a máa tìpá bọlẹ̀kùn ni, àbá máa máàkì, a máa fọ́lẹ̀kùn, àbá máa lọ gbé búdòzà wá pé kọ́kọ́ kọ́ fọ́ gbogbo ilé ẹ̀ dànù ni, a máa ṣe kán o. Àbí? Ah, we got shop na, a gbọ́dọ̀ jẹun na. Ṣé bí Zee sọ pé bàbá yẹn lọ́mọkùnrin kan, ó dẹ̀ confirm ẹ̀ pé ọmọkùnrin yẹn like obìnrin, àbí?
Ó tọ́ ni Zee sọ, ó like obìnrin gan, ó like obìnrin.
Ọmọ ìyá mi sọ pé ó ti lọ, sọ pé ó ti lọ.
Ó mọ̀ pé joy giver mi ni wọ́n mọ̀ pé mo ti rí ẹ̀yin náà, ó máa fún mi joy ó yà sọ báyìí báyìí kọ́ gbé mi débẹ̀.
Ìgbà tí wọ́n kọ́ wò ó pé kí ló máa ṣẹlẹ̀, kí ló máa ṣe ọmọ bọ̀ṣọ́rí màtá yìí sìn, ó ti solve. Ó like obìnrin. Ah, tó bá tẹ̀dí tí ò bá gbàbẹ̀, ọmọ ìyá mi, tó bá tẹ ọyàn tí ò bá gbàbẹ̀, ah, kò lè jẹ dọ́gì kan kó má gbàbẹ̀.
Ó ti gbé mi débẹ̀ tán. Ó yá, ó yá, ṣe mọ̀ kó tó máa ṣẹlẹ̀ ń sìn. Wọ́n tó máa ṣẹlẹ̀ ń sìn. Gbọ́dọ̀ máa rọ́dọ̀ ẹ̀. Gbọ́dọ̀ máa tẹ̀lé ẹ̀ pé ní face card. Ó mọ̀ pé face card ẹ̀ ó pé síbẹ̀. Ìwọ ló máa tẹ̀lé ẹ̀, ìwọ ló máa rọ́dọ̀ ẹ̀ fún mi.
Wọ́n ìyá mi, face card mi yẹn ti fẹ́ máa decline o. Ti fẹ́ máa decline. Mi sọ fún ẹni o. Ṣó mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo àwọn iṣẹ́ tá à ń ní tó bá aspect yẹn lọ bíi five six, èmi ni mò ń tẹ̀, èmi ni mò ń fèsì ẹ̀, ni mò ń gbójú mi sí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí má ti wá jáde, èmi wá rí i pé ó dàbí pé àwọn kan ń picture ojú yẹn, ó dàbí pé àwọn kan ń zoom ojú yẹn.
Wọ́n capture ẹ̀ nìyẹn.
Kò yẹ ẹ, wọ́n fẹ́ máa capture ojú yẹn. Ó dẹ̀ tí wá lọ ń jọ pé ojú yẹn ti ń cast.
That kind thing.
Wọ́n á wò pé kí n lè lò.
That kind thing.
Kò ń ṣe pé mi ò ní gbójú mi sí mọ́ o, but for now mo fẹ́ gbójú yẹn pamọ́ náà, kókó wà on a low low key.
Ló wá lè ròdán ẹ o. Tí ò dẹ̀ lè ròdán ẹ, kò lè ròdán ẹ. Ó ti rọ́ àwọn ọdún kan sẹ́yìn, kò lè ròdán ẹ.
You sef fit do am.
Ṣé èmi wà nù bá dìde bá lè máa ṣe náà? Ẹ̀yin lè bá dé wíìgì lè máa, èmi ò ṣe bá dì. Báwo lè fẹ́ ṣe? Mo máa jọ clown.
Ajé, ó mọ̀ pé mi lè fún ẹ lófo, you fit do am.
Débi
Ṣebí wọn náà máa ń sọ fún mi, ó máa ń sọ pé nothing is impossible.
Is impossible.
And as you be like this, you be fine babe.
That kind.
You know say you be bad. See everywhere na.
That kind thing.
Bó ṣe wà yìí, o kò máa need costume àti makeup ni. Normal. See na, see front na, see back na. Ọmọ mi ò dùn.
Ọlọ́run.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé fi makeup yẹn àti costume yẹn lẹ̀ fẹ́ mi. Tí mi bá parí iṣẹ́ síbẹ̀ yẹn, tí bá parí iṣẹ́ yẹn tán, wàá kó ya àwọn picture kan, àwọn body picture. Tó bá ti yà, post ẹ̀, open another Instagram page, post ẹ̀ síbẹ̀. Tó bá follow bọ̀bọ̀ yìí, ọmọ ìyá mi, tí ò bá follow ẹ̀ padà, ìwọ pa mí.
Ṣebí nǹkan táwa ń ṣe ni ṣó mọ̀.
Wọ́n kọ́ happy happy pills mi ni wọ́n, ó máa ń gbé mi, ó máa ń fún mi jẹ tán. Ọlọ́run oníléwù yẹn lọ́wọ́ gan. Báwo rí? Mo kàn fẹ́ bí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ bí wọ́n ti wọ́n kun ojú mi yẹn náà. Àwọn ọ̀rẹ́ báyìí, àwọn tẹ̀lé.
Kí mo ṣe báyìí? Ẹ má lù mí pa. Ẹ má lù mí. Ẹ má lù mí, kí ni mo ṣe? Bàbá mi tí ò sí lé lọ fún ilé ayé jẹ. Ọlọ́run máa gbọ́. Bàbá mi tí ò sí lé, bàbá mi. Ìyá yìí pọ̀, ẹ fìyà jẹ mi. Bàbá mi dà, kí mo jí? Kí mo.
Gẹ́gẹ́ ò ní sí ọ. Ò ní wà wà já.
Ṣé wàá yọ orí mi náà ni? Ìyá yìí ti pọ̀, ìyá yìí ti pọ̀ jù.
Gbogbo tẹ́ ọ ti mà mí bí mo ṣe wà yìí, ègbò jalè.
Ègbò jalè. Ọmọ ọ̀dọ́ mọ́tò ṣe é má lù mí pa. Ẹ má kọ́ lù mí, bàbá mi.
Ìyá Mùtíá.
Bàbá mi ti dé.
Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Bàbá mi, ẹ káàbọ̀.
Kí ló dé tó mú olùgbòǹgbò tó fi ń lu ọmọ fún mi? Ó kúkú lọ ọmọ mọ rí odó náà lẹ́kọ̀ọ́ lọ fi lù ú pa.
Eyín ẹ̀ ló bàjẹ́.
Eré àwọn tó ní ọ bàjẹ́.
Tẹ́rí ọ̀bá bàjẹ́ pẹ̀lú labalábá tí ń bẹ lọ́rùn ẹ̀. O ò ní máa jábọ̀. Ọlọ́run ló yà á fa akọ́gídà abalulẹ̀. Ojú àmọ́ wo bí Àmọ́ ìjàlè.
Abalẹ̀ lẹ́jẹ̀ àmọ́. Àmọ̀rí jalè. Àbí kò yé mi kí ló ń wí tí ọ̀jọ́ra wọn.
Olébùkún ni ẹ látọdún ìwá tí mo ti ń gbé pẹ̀lú ẹ̀, ṣé tí ń yọ ẹ́ lẹ́nu ni?
Kò yọ mí lẹ́nu gbà tó pé àwọn rẹ̀ gan lọ́kọ̀ jẹ́.
Àmọ́ yìí lọ ṣe volẹ̀, ó jalè.
Ẹ gbọ́rọ̀, mo kọ́kọ́ ní kí ló sọ tẹ́lẹ̀, ọ lọ ṣe fòlẹ́, Ọlọ́run ló ní òfò lè kún. Dákun, kí ló gbé? Mo fẹ́ mọ̀. Kí lọmọ yìí gbé?
Ọ̀rọ̀ tó yẹ kó béèrè nígbà tó kọ́kọ́ ń bọ̀, ọ̀rọ̀ ẹni tí ò lọ́pọlọ ló ń béèrè.
Ọ̀fẹ́ yọjú mi, Ọlọ́run ọba ń yọjú ẹ̀.
Ọlọ́run yọjú ìyá bàbá.
Ẹ má yọjú lórí lórí.
Ọlọ́run bá ti jẹ́.
Ẹ má yọjú lórí mi.
Ọ̀fẹ́ fi yọjú mi.
Máa gbági bẹ́ẹ̀ lérí, wàá kú lulẹ̀.
Wọ́n bá wọn tó bí ọ̀dà. Ọ yọjú ta.
Kò ní da fún yàrá ìyá bàbá ẹ̀ pẹ̀lú àwọn tó ń béèrè lọ́ mi.
Kò ní da fún gbogbo àwọn tí wọ́n ṣẹ̀dá ẹ̀ wáyé, kò ní da Olùṣeyàn ọmọ ogun òfò.
Ẹ̀yin ọmọ Yorùbá olè.
Ọkọlà olóṣì ìmọ̀ bí mo ṣe déwájú ẹ̀.
Ọkọ̀ gbá olòṣì. Mọ́bọ̀ ogun ní.
Ayé ọgbà má padà nù.
Pápá ni. Ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù.
Àmọ́ jalè.
Ń bọ̀ mùtíá filẹ̀ o. Ìdájọ́ wà lọ́wọ́ mi jẹ́ ń dájọ́ fún mi pa wọ́kọ̀.
Dájọ́ wà lọ́wọ́ àbí mi pàwọ̀ kó tó dájọ́.
Ẹ̀hẹ́, ọmọ jalè wá mú olùgbòǹgbò ní òfin lù. Dákun tẹ́rí ẹ̀ bá fún kọ́. Mo bí ọ.
Kó kú.
Kó kú kọ́. Ọmọ tèmi, ọmọ tèmi ò ní kú.
Kí ló máa ń ṣẹlẹ̀ sólè?
Bẹ́ẹ̀ mo sọ fún. Ṣé ọjọ́ kìíní àná tọmọ yìí lọ jí fílíìtì? Ṣé kò padà wúlò fún?
Béèrè o béèrè lọ́wọ́ mi tó jí.
Kí ló jí?
Kó mu ìlàrun tí wọ́n ń ta 50 naira. 50 naira ló olè.
Fìtì.
Olè ní bàbá ẹ.
Ọ̀ ìjẹ́.
Ẹ má lù mí pa.
Ọlọ́run jẹ́rí ọmọ yìí ó pé mọ́ báyìí.
Orí mi ẹlẹ́dàá ni má fi ìyà jẹ mí.
Ọlọ́run jẹ́rí ọmọ yìí ó pé mọ́ báyìí.
Orí mi ẹlẹ́dàá ni má fi ìyà jẹ mí.
Ṣe sùúrù, ṣe sùúrù Mùtíá. Máa mú mọ́ra, máa mú mọ́ra, máa mú mọ́ra,
Orí mi, orí mi.
Wo
máa mú mọ́ra. Ṣe sùúrù, ní sùúrù, ní sùúrù.
tó bá wà mara, tó bá wà olè mara, aṣọ olè ló ta bọ́ra.
Jẹ́ wàá ìbọn mọ́ mi ní ilé wọ́n mọ́ mọ́ra. Ẹ̀ ń bẹ̀ náà ni mo wà yìí. Ilé olè mò ń gbé olòṣì.
Olóṣì.
Ẹ̀hẹ́, ọmọ jí ìlànà ọwọ́ àmú ọwọ́ à ń lù báyìí. Dákun tó bá yẹ pé ọlọ́fọ́lé gangan tó lọ jówó ńkọ́ òyìn ń bọ̀.
Mi yìnbọn pa mi pa wọn náà.
Wọ́n pa wọn tó ní ọ. Ṣé ńjọ́ kínní àná tọmọ yìí lọ jí fleet kò wúlò fún ọ àbó òfin pẹ̀ fún?
Èmi ò lo fìrísì. Yìnyín má bẹ́ẹ̀ ṣe rí.
Lóò ló fleet. Ìwọ wo ló lo fleet?
Yìnyín má bẹ́ẹ̀ ṣe rí.
Dey play.
Èlò lọ́jọ́ yẹn máa pààrọ̀.
Kò ní yọ ni ìyá Mùtíá, ìyá Mùtíá náà fẹ́ ba iyọ̀ ẹ̀jẹ̀ ni. Ìyá Mùtíá náà fẹ́ ba iyọ̀ ẹ̀jẹ̀ ni. Wọ́n ní ẹ má lọ́mọ yìí mọ́. Tọ́ba fi labalábá gbé mi wọ́n fi àlùbọ́dà gbé dànù. Ọ̀ bí ẹ̀dà.
Ohun ẹfun sí fèrè ni yóò fún un sóde. Ohun àfòníṣe yóò dọ̀rọ̀ ìtàn.
Bàbá fi gbogbo yẹn lẹ̀ jàre. Ẹ meet wa apartment o. Ah, kò sí time now. Ẹ ibi tá a máa ń wà yẹn, yes. Ṣó ti ẹ̀rí ọmọ last weekend tá pàdé club, ó lóun fẹ́ wá bọ̀, ó ní títí alẹ́. Oh yeah now. Ẹ̀yin lè wá tó bá ti dalẹ́ kẹ́ gbórí wọlé. Sọmọ ilé mi kàn ń dúró dè báyìí sí wọn tí màmí báyìí. Bá mi ra àgbo yẹn bọ̀, ó ti yẹ, oh yeah now. Ah, ọmọ. Ah, táyé lè tó message mi. Ah, ó fine o. Eh? Hi, how are you? Ah, ọmọ ilé wà online ṣá. Okay. Ah, mistake báwo? Eléyìí ò lè jẹ́ mistake now. Pẹ̀lú gbogbo nǹkan tó pọ́n yìí. Okay. I understand it's a mistake, but I would love to have your number, please. Yeah. Okay. Thank you. I'll call you right away. Yeah.
Hello.
Yeah, hi. My name is Oladokun. Yeah, I just got your number now.
My name is Omotoyosi. Omotoyosi.
So where do you stay?
Island ni mò ń gbé ní Lekki.
Oh, great. Yeah, I'm actually in Lekki at the moment, so I'm in one apartment close by. So I was thinking, can we see?
Depend on you.
Okay, that's fine. I mean, you will have to come to my place then. Is that fine next week?
Okay. Mo ti gbọ́.
Oh, okay, that's fine, that's fine. Let's just keep in touch. I'll text you. Yeah.
All right. Bye.
All right, take care. Yes, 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 yes. Ah!
Èmi ló lọ ń jẹ́ síhùn báyìí. Lọ ń jẹ́ síhùn. Wọ́n á lọ ń dín òun láì ṣàtàrí dín rice. Má worry, ó máa tẹ̀. A máa wọ obìnrin. A máa ṣe nǹkan tí ò dáa fún yín. A máa gbé yín lówó. Wọ́n máa pariwo yéé inú ilé yín. Ariwo ẹkún máa tánú ilé yín. Ẹ ní ṣerú ẹ̀ mọ́.
Aláyé mi, Alpha, Wo, ọwọ́ mi tuntun bà mí o, ọwọ́ mi tuntun bà mí o, mi mọ bó ṣe ń ṣẹlẹ̀, ọwọ́ mi ti bà mí o. Ọmọ kan ló kọ̀ rìn gbé wọnú DM mi, ó ní òun ṣe mistake. Ah, tó bá rí ọmọ yẹn, ó pọ́n everything wá ní òun ṣe mistake, ó mistake kò fowó nìyẹn. Èmi ti gbé súnmọ́ o. Ah, ó ṣáà ṣe ṣakọ normal obìnrin stuff now. But máa rí ṣá, trust me now. Ṣáà máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Bá mi ra gbó bọ̀ o. Ẹ̀hẹ́n, ó yá now. Ah.
Mo lóhun ẹfun sí fèrè ni yóò fún un sóde. Ohun àfòníṣe yóò dọ̀rọ̀ ìtàn o. Yóò mọ̀ dọ̀rọ̀ ìtàn yé bó bá dọ̀la o. Ohun àfòwúrọ̀ ṣe yóò dọ̀rọ̀ ìtàn o. Yóò dọ̀rọ̀ ìtàn o bó bá dalẹ̀. Ẹ sọ fún wọn kí wọ́n tọ́ ọmọ wọn o. Kó lè fún wọn ní ìsinmi.
Alábòsí àì.
Mo ní ẹ sọ fún wọn o kí wọ́n tọ́ ọmọ wọn.
Alábòsí àì. Olórí burúkú.
Ọlọ́mọdé pàdé.
Ọlọ́run ní jẹ́ ẹlẹ́sìn múrí kan.
Àmín. Ọlọ́run gan ní jẹ́ kí èmi gan jọ́re olè.
Eléyìí.
Kàkà kí n bó lè ṣọ̀rẹ́, màá yà bẹ́ sódò.
Ó bẹ́ sódò ni o, mo lè tì ẹ́ sódò. Tó bá bẹ́, ń tì ẹ́ sódò, ń rí ọ sómi.
Filẹ̀ filẹ̀, calm down, ọmọ pé mi bá ìwọ.
Ojú ò tẹ̀yìn méjèèjì, ojú ò tiẹ̀ gbà yín tí kàkà kí n bá olè ṣọ̀rẹ́. Ó yẹ kẹ́yìn méjì ó kó sódò ni.
Ìwọ ló kó sódò, bàbá ẹ ló kó sódò. Ìwọ olórí burúkú ọmọ yìí.
Ọ̀rẹ́ olè ní lọ́hùn.
Olórí burúkú àgùn.
Ṣé o mọ̀ pé kò sí ìyá àti bàbá ẹ ń bí? A máa tì ẹ́ sómi ni.
A máa pa ẹ́ dànù.
A máa pa ẹ́ dànù, a máa ní àárí ẹ.
Olórí burúkú ìyàwó àṣìrè.
Ìyàwó àṣèrè, ìyàwó aláwìn. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ fẹ́rù ọkọ rẹ. Aláwìn. Aláwìn.
Ẹ jẹ́ fúnra yín Ẹ̀yin ẹlẹ́lẹ́yà.
Wèrè. Ọ̀fẹ́ yìí mi ló wà. Ìfì bàbú tì ọ́, ìrì ọ̀sọ́ mi.
Ojú ó ti yín.
Filẹ̀, filẹ̀, filẹ̀.
Àǹfààní àdúgbò. Ọ̀rọ̀ àgbọ̀.
Filẹ̀, filẹ̀. Adé orí nìyẹn, adé orí aláwìn. Adé orí aláwìn. Ó ráṣọ wa, wáṣọ wa, wáṣọ wa, ìwọ ń wà nkàrà kiri bẹ́ẹ̀ ni ti bímọ. Ìyàwó ilé, àpọ́nlé.
Èmi wà bó lè ṣọ̀rẹ́, èmi ò bọ̀ lé.
Filẹ̀, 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 Filẹ̀.
Ojú gbà mí tì. Ojú gbà mí tì.
Alábòsí, aláwọ̀ mẹ́ta.
Tó bá jẹ́ pé mi ní yín báyìí, mo máa dáwọ́ bojú báyìí, màá sì bẹ́ sódò.
Olórí
Wo jẹ́jẹ́ kórìí rẹ pé o ti ń sọ̀rọ̀ jù o. O ti ń sọ̀rọ̀ jù, kó jẹ́ kí orí rẹ pé.
Mo lè tì ọ́ sódò.
Ọ̀rẹ́ mi ra rọra, ọmọ pé mi máa ń bẹ̀rù omi. Já bọ́lẹ̀, tá bá ti bọ́lẹ̀, a máa ṣe mẹ́wàá fún.
Kò sí tẹ́ fẹ́ fi mí dá lára.
Ó yá, já bọ́lẹ̀, tó bá ti bí ẹrẹ kó palẹ̀ bàbá mi rẹ tá bá ti bọ́lẹ̀. Tó bá ti bí ẹrẹ palẹ̀ bàbá mi rẹ tá bá ti bọ́lẹ̀.
Tọ́wọ́ bá ti gba méjì tí lọ́wọ́ mi, kẹ́ pè mí lọ́mọ
Ọmọ olóòkú bàbá mi lọ́wọ́ báyìí.
Fílẹ̀, àní o mọ́ sọ̀rọ̀ mọ́.
Tọ́wọ́ bá ti gba méjì tí lọ́wọ́ mi.
Àràgbá tí ò bá lóminú ló máa ń pariwo. Fílẹ̀, já bọ́lẹ̀.
Ẹ já bọ́lẹ̀.
Ọmọ pàwọn méjì ni. Ọmọ pàwọn méjì ni.
Ọlọ́mọ yẹ ká bọ́ lórí burúkú wọ ọkọ̀ papọ̀. Olórí ibú lélẹ́yìí.
Èmi kò fẹ́ bọ́ọ̀lù olè wọkọ̀ pọ̀.
Ó ṣe wá bá wa wọ̀ ọ́. Ìwọ òríran tẹ́lẹ̀ pa wà náà kọ́kọ́ tó wọ̀ ọ́. Ṣó òríran tẹ́lẹ̀ pa wà náà kọ́kọ́ tó wọ̀ ọ́?
Olórí ibú.
Tó wọ̀ ọ́.
Ìrì ọ̀sọ́ mi.
Kó tó wọ̀.
Ìrì ọ̀sọ́ mi.
Kó tó wọ̀ ọ́. Kó tó wọ̀. Kó tó wọ̀. Kó tó wọ̀.
Ẹ
Bọ́lẹ̀.
Mọ̀ bọ̀.
Bọ́lẹ̀.
Mọ̀ bọ̀. Tí ó ta lẹ́sẹ̀. Mọ̀ bọ̀. Mọ̀ bọ̀. Tí ó Tí ó Mọ̀ bọ̀.
Bọ́lẹ̀. Bọ́lẹ̀.
Mọ̀ bọ̀. Mọ̀ bọ̀. Mọ̀ bọ̀. Tí ó ta. Mọ̀ bọ̀.
Babe, see, I've never been this serious in my life. I'm serious about everything I've been saying to you, that I want to be with you. I really like you. So please give me a chance now. Eh? Mo serious nípa gbogbo nǹkan tí mo ń bẹ́ẹ̀ sọ now. See, I really, really do like you, and I hope that we can grow into becoming something everyone would be happy for and all that.
Okay. Okay. Come on. Some more for me now. Torí ó dà pé ẹnu ẹ fẹ́ dùn díẹ̀.
Kò ń ṣe ọ̀rọ̀ pé ẹnu mi dùn, right? You are beautiful.
Oh.
You are very sexy. You're gorgeous.
Really?
Yes, I just want to be with you.
No, don't do that.
I mean, I've not even done anything.
You're getting closer.
Okay.
Nísìnyí now, ah ah. Ṣé o fẹ́ sáré jẹ mi ní?
No, kò ní kí n máa jẹ díẹ̀ díẹ̀.
No, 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 no. Manage like take easy.
Okay.
So, first of all, yeah?
Yeah.
Mo mọ̀ pé ó máa yà ẹ́ lẹ́nu, ó má tó jẹ́ kó yà ẹ́ lẹ́nu jù.
Okay.
Bí mo ṣe wà yìí, mi ò tí ì mọkùnrin. I'm still a virgin.
Prank, right? Okay, prank. It's a prank. Very funny. Very, very funny.
Prank where?
So
I mean, hold on. Mo mean gbogbo nǹkan tí mo sọ fún ẹ.
Oh, mi ò like àwọn eré tó ń bá mi ṣe jàre. Mo mọ̀ pé.
It's fine. Tó bá jẹ́ pé o gbà mí gbọ́, mi ò kò really matter. But mo mọ̀ pé èmi ni mo lára, ọ̀dọ̀ mi lára wà, so I'm still a virgin.
Okay. For real, you are a virgin.
For real, 100. Anything tó fẹ́ kí n fi bọ́ra fún ẹ, jẹ́ kí n fi bọ́ra fún ẹ.
O lè búra fún mi.
Anything. Just say it.
Oh, that's great. That's, I mean, that's the best news ever. Mi ò rò pé àwọn obìnrin tó sì jẹ́ virgin wà now. Okay, this means that I am the right man for you. Kọ́ tí mo bẹ́ẹ̀ sọ náà nìyẹn. I am the right man for you. Èmi náà tún wò pé ẹni tí mo bá máa fẹ́ sílé, ó gbọ́dọ̀ jẹ́ virgin. Mi ò tẹ̀ wá mọ̀ pé Ọlọ́run ti padà ṣe fún mi báyìí.
You know what?
Yes.
Má sáré jù. Don't rush.
Okay.
You have all this to yourself.
Okay, baby.
Ó ní ó mọ̀ pé a máa go through àwọn process kan. Tó bá fẹ́ ní nǹkan kan pẹ̀lú mi, kò ní jẹ́ kó jẹ́ inú rented apartment. Á jẹ́ inú ilé ẹ̀ tó ń gbé gangan. Lẹ́yìn táwọn parent ẹ̀ bá ti mọ àwọn taste mi.
I mean, that makes sense. Only point, right? I mean, that's me giving you the honor that you deserve because ó rẹ̀ láti rí obìnrin tó máa keep virginity till now. That will be next week, right? Ó ti pẹ́ jù àbí ṣó ti yá jù?
Basically, tó bá ti sọ pé ó ti yá ẹ, ó ti yá ẹ lọ. I got nothing I'm waiting for.
Are you sure? Like, I'm shocked. I'm surprised. Everything tó sọ fún mi.
Basically, yeah.
Yeah.
Bá mi jẹ́ Mr. Right.
Yes. Mr. Right and your Mrs. Right. Oh, they're sure. Virgin, eh?
Let me just prove it anyhow.
Okay. Ṣebí ó dà pé order nǹkan lẹ́ǹkan àbí?
Yeah.
Okay, let me call them so they can bring it.
All right.
Yeah. Like for real, you're a virgin.
I said no doubt.
That's great. That's perfect. Wow.
Afa, ọmọ oró mi.
Kọ̀ wá bí báyìí lónìí.
Àìpọ̀ ń gégó lọ́wọ́ ni. Ó ti ń fẹ́ là.
Kí ni kí n bọ́ lẹ́rù fa?
That kind thing. My joy giver, má worry. A máa pín dán yẹn weekend o. Idán wọn bàbá olówó yẹn máa wọ ọbẹ̀ weekend. Ó ti yẹ. So kò sọ fún Zee tó bá ti dé, ká lè gbẹnu sí idán yẹn bẹ́ẹ̀ yẹn, ká lè kówó jáde ńbẹ̀.
Ó ti lọ.
Ó yẹ. Gbádùn lọ.
Ọ̀gá mi.
Gbádùn, gbádùn.
Fàtàsí ògo burúkú burúkú burúkú. Bá ti gbówó dé báyìí, kò sí wàhálà, jẹ́ tètè gbá àwọn tèmi débẹ̀.
Mo ti move, mo ti move. Gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe náà ni màá ṣe ẹ̀, mo move. Ṣe rí pé mi ò bá yín jiyàn? Ẹ ṣáà rí pé mi ò bá yín jiyàn rárá.
No dialogue o.
No dialogue.
Ọmọ owó mi yẹra kátó lójú eégún.
Ah, bàbá jiyàn, má bá wọn jiyàn. Kúnlẹ̀, kúnlẹ̀, kúnlẹ̀.
Tó bá béèrè lọ́wọ́ yín, ọba níta ló já yín lórí. Ẹ sọ fún wọn pé Fàtàsí ọ̀tá wọn.
Fàtàsí.
Ìbọn wà ní pàkó ẹ o, sọ̀rọ̀ kó kọ̀ lẹ́ẹ̀.
No dialogue. No dialogue.
Àwọn dànù. Àbálà ni. Àbálà ni. Lọ check wọn, lọ check wọn. Ìwọ má lọ o, check, go and check. Ìwọ má lọ, má lọ bí kankan, má lọ bí kankan. Go and check them, go and check them. Ìwọ máa ṣàdúró bí ṣe dúró.
Kọ́ mi òwe Yorùbá ó sọ pé ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí, ìwọ gangan lójú tì.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Ṣó wá rí torí ọ̀rọ̀ pàtàkì tí mo ṣe pè ẹ́, mo dẹ̀ fẹ́ kó o tẹ́tí ẹ báyìí kó o gbọ́ dáadáa lórí ọ̀rọ̀ ọmọ Mùtíá yẹn ni. Látijọ́ tí mo ti mọ̀ ẹ́, tí mo ti bí ẹ sílé ayé báyìí tó ti ń dàgbà, ìwà rere ló wà lọ́wọ́ ẹ̀. Mi ò dẹ̀ fẹ́ kéèyàn kankan kó wà burúkú kó bá ẹ. Ṣé ọmọ tó jẹ́ pé wá síbí báyìí, ọjọ́ kan ṣo tó dé inú ilé yìí, ó ti jí mi lówó.
5,000.
5,000.
Ọlọ́run kó má jí 5 million.
Ah, tó bá jù báyìí bó ṣe máa jí nìyẹn. Ṣó wá rí ó tó gẹ́ o. Mi ò fẹ́ wà tiẹ̀ rárá rárá rárá. Mi ò fẹ́ kẹ́ ẹ jọ wà papọ̀ mọ́.
Ìyá tọ̀dọ̀ tèmi. Nǹkan tèmi ń sọ ni pé ó yé mi náà lẹ́nu. Ọ̀dà nísìnyí ìfẹ́ ló ti dàpọ̀ mọ́ wèrè. Báwo la ti fẹ́ yọ? Mo nífẹ̀ẹ́ òun ló níwà wèrè lọ́wọ́ yìí.
Sórí a máa gbẹ̀fẹ̀ sẹ́gbẹ́ kan, wèrè kó máa bá tiẹ̀ lọ, kífẹ̀ẹ́ dúró. Ta ló nífẹ̀ẹ́ òfò? Jọ nítorí Ọlọ́run. Mo pa láṣẹ fún ẹni mi ò dá lábàá. Tó bá jẹ́ pé mi ni mo bí ẹ tí mo tẹ̀jẹ̀ lé lórí, ó tó gẹ́. Má ní nǹkan kan ṣe pẹ̀lú mi tí a mọ́.
Àwọn èèyàn kan máa sọ pé wọ́n tẹ̀jẹ̀ léèyàn lérí, tẹ̀jẹ̀ léèyàn lérí. Ẹ what of ẹni tí yẹ kú tó dẹ̀ dá wà single handedly, mo tẹ̀jẹ̀ lé lórí, mo tẹ̀jẹ̀ lé lórí ẹ̀yin òbí máa ń sọ.
Ṣé mi wá ti kú ni mo ṣì wà láyé?
Ẹ mo ṣe bí mi àti ìlàjọ ṣe bí kánayọ kánayọ yìí.
Mi ò dẹ̀ fẹ́ kí nǹkan burúkú ọkọ ṣẹlẹ̀ sí ẹ. Mi ò fẹ́ kí kọ́tẹ̀ máa rí ẹ pẹ̀lú dọ̀tí. Yàgò fún pátápátá.
Ó dùn mí gan, mo nífẹ̀ẹ́ ọmọ yẹn gangan ni mo tí a mo nífẹ̀ẹ́ sẹ́fà ìgbà tí mo lọ lé ọ̀dọ̀ wọn, bàbá ẹ̀ ń gégò báyìí.
Ṣé ń gbọ́ṣẹ́?
Bàbá ẹ̀ ń gégò ni mo ní à.
Bàbá ń gégò, ọmọ ń jalè.
Níbo ló ti rí dorí mẹ́? Ìgò wọ́n fẹ́ fọ́gò mọ́ mi lórí.
Wo ó tó gẹ́ jọ nítorí ọlọ́ bí mo ṣe ń rí ẹ yìí, inú mi ń dùn. Má jẹ́ kẹ́nì kankan pa ẹ́ fún mi. Ọlọ́run á pèsè aya gidi fún ẹ.
Bóyá ká fún ní one chance.
Mi ò fẹ́ wọ́n ṣe, Ọlọ́run á pèsè ìyàwó rere fún ẹ. Ah, ọmọ gidi ni ẹ.
Àṣàkẹ́, Àṣàkẹ́, Bíléwu, má lẹ̀mí lójú, Bíléwu wo bí. Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ń sá fún mi? Mo wá sọ́dọ̀ tí wọ́n lọ sí ilé, mo dẹ̀ mọ̀ pé ó wà ń lé, wọ́n kọ́ ló sì lé ló wà lẹ́kùn lé. Ìwọ náà Àṣàkẹ́, mo dé ilé yín, wọ́n náà sì lé, mo dẹ̀ ń gbọ́ wọn láti inú ilé bóyá airport. Bóyá lábúrò kábúrò ẹ̀ bẹ́ẹ̀ mọ́ mi, gbogbo ẹ̀ mo ń gbọ́ láti ibi tí mo wà. Wọ́n dẹ̀ ní pé ó sì lé. Ṣé gbogbo ẹ̀ bá lọ́wọ́ bá mi ṣe mọ́? Ṣé ó wá tọ́ sí wọ àtàṣàkẹ́ lẹ́nu wọ Bíléwu?
Ó kàn ń pariwo ni. Tabala àsìnlé, àsìnlé náà Orí wa lé ni.
Ṣé bá wa lé ni?
Ṣé mo rí yín? Mo gbóhùn yín.
Sórí wa lé ni.
Mo gbóhùn yín. Mo dẹ̀ mọ̀ pé ọmọ ọmọ sọ pé ẹ̀sìn lé ni. Ọmọ ọmọ sọ pé ẹ̀sìn
Wo wo wo, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Alùbàtà kan ìdarin. Ó tó gẹ́, mi ò ṣe mọ́, wo ó kan rẹ́ àárín èmi àti ẹ̀, ó ti já láti sìn.
Kí ló já Àṣàkẹ́ wá ń bí? Àṣàkẹ́, Àṣàkẹ́, Àṣàkẹ́.
Má tẹ̀mí mọ́lẹ̀ jáde.
Ọmọ mi, Àṣàkẹ́. Inú ti máa ń bí ejù. Inú máa ń bí ejù, kò ní sùúrù rárá rárá. Àbúrò Àṣàkẹ́ ni ìpìlẹ̀ òwú
Kí ló wú lára ẹ pé kókó sì lọ?
Kí ló tó wá tì mí dànù bẹ́ẹ̀ yẹn?
Wèrè. O ò níwà gidi, o ò tún lọ́rọ̀ yìí lẹ́nu, o máa tójọ́ tójọ́ tójọ́, o ti rù. O ti tójọ́ tójọ́, o ti rù, o ti gbẹ. Ẹ́ wọ́n ó ṣe fún ẹ, o ò ní tìjú kankan, o ti fi wá ṣẹ̀sìn. Ẹ́ o lè.
Kí wọ́n tọ́ sí wọn náà lẹ́nu láti pè mí lólè? Ṣó tọ́ sí wọn náà lẹ́nu láti pè mí lólè? Tó dẹ̀ wọ́n pẹ́ wà mẹ́ta, àrò mẹ́ta ni wa, àbúrò ló ọbẹ̀ nù.
Ẹ̀yin wo làrò? Àrò kan ló ti yọ yẹn, okùn méjì.
Àrò búlàrò wá gbà. Yá
Yóò lọ bá. Góòdì kan ní dáadáa ní ó ṣẹ̀ṣẹ̀ dáadáa.
Mo ṣe mo rí dáadáa tó bá yìí. Tí mi ò rí dáadáa tó.
Àrò kése. A rí pẹ́pẹ́ kí lórúkọ tiẹ̀.
Àṣàkẹ́.
Ọlá bàbá Mùtíà o, Mùtíà tó àpẹ́ láyé o, ó bàbá Mùtíà.
Bàbá Mutia,
Àmùtìmùtì, ń bo ló ti ń bọ̀?
ẹni tí ń jẹ́gò.
Èmi ò lè para mi.
Bàbá mi nìyẹn.
Ọ mọ̀ pé àwọn tí wọ́n gọ̀ ni wọ́n sọ pé wọ́n ń ronú para wọn lẹ́nu ọjọ́ mẹ́ta.
Kí ló dé tó ń para wọn?
Eré wọn ni ò pè, wọ́n ní wọ́n kàn ń kú, wọ́n ń kú, wọ́n ń kú, wọ́n ń fogún ọdún kú, wọ́n ń fogójì ọdún kú. Mo lé mi tí n bá lo 778 years láyé kí wọ́n lè mi pa.
Bàbá mi ẹ̀ lè lọ 770 years.
Kí ló rí?
Èmi ò bẹ̀rẹ̀ pé 999 years. Kẹ́mi ilé egun, kẹ́mi ọ̀làgùn.
Ọlọ́bẹ̀.
Èyí kí mi lọ́dà kan ayá pẹ̀lú yín. Ó tutù.
Ọwọ́ yín.
Ó tutù, ó wọ yín.
Ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wọ yẹn, bẹ́ẹ̀ lẹ ti máa wọ ẹ̀wọ̀n.
Mùtíá má mu tán. Mùtíá má mu tán. Mùtíá má mu tán, má mu tán.
Bẹ́ẹ̀ ṣe ń wọ yín yẹn Mutia olórí burúkú ni ọ́sà.
Thunder. Thunder.
Ẹ bẹ́ẹ̀ ṣe fi múrí sí.
Ẹ kí ló kọ ẹ fi yàtọ̀? Ẹbí múrí lọ ń jẹ́ mo ṣe fi thunder sẹ́yìn.
Kí ọmọ yín first of all introduction.
Máa yín lọ.
Kódà jẹ́ pé olè ló fi bẹ̀rẹ̀. Èmi ò bá yín lẹ́jọ́. Ẹ Mutia, owó tó jí, owó ìyá mi tó jí, 5K, 5B.
Ẹ múrí múrí, ṣe sùúrù, ṣe sùúrù.
Bá oníkà bá mi kó ẹ jẹ́ kí mi máa bá tọ̀dọ̀ mi lọ.
Ẹ̀yìn òun fò lè lọ ọmọ mi.
Mọ ìkọ́ sí pé mo fò lè lọ́mọ yẹn, ó jalè.
Òun dúró olè mọ́ Mùtíá.
Mi ìdúró olè mọ ẹ máa wojú yín o.
Ó jalè àbí?
Ó jalè.
Ọ̀dà. Ìgbà wo ni Mùtíá jà ọ́ lólè? Ọ̀sán ni àbálẹ́, àárọ̀ ni àbírọ̀lẹ́, aago mélòó, aṣọ wo ló wọ̀, kí ni í ṣe ń gbà tó jalè, ọwọ́ wo lè mu, ọwọ́ ọ̀tán lè mu ni àbọ̀wọ́ òsì, ńbo ló wá kówó ní sí ń gbà tí ọjà olólè, mo fẹ́ mọ̀. Sọ
Ọwọ́ wo ló fi mu? Apá ló fi mu. Mo rò pé kò fẹ́ dá fún bàbá ẹ. Ah, sorry.
Kò ní yà àwọn tó ní ọ́.
Ẹ má jẹun wojú yín o.
Ó ti ń wò ó, ẹbójú mi ló ń wò yìí.
Ẹ bí mo ṣe wò mo lẹ́yìn jalè, ṣé owó sọnù lè wá rí ni? Mo kàn mú yàn lọlé ká ṣe introduction pé ìyàwó tí mo fẹ́ fẹ́ rè 5K 1,000 Ló gbé láì sá níní
Ló jí. Intro tó yẹ kí wọ́n ní òṣè ní ṣókí ń lọ mọ̀rọ̀ lọ fàágùn ni.
torí kó jà wá lólè.
Sórí bó ti wà yìí. Tó bá yẹ pé lẹ́yìn omi lọ́hùn ló ti lọ sọrún tó sọ ìtọ́ faligéṣẹ̀ kan mọ́ ni ó yẹ kí wọ́n yìnyín bọ̀ kí wọ́n gbọ̀nù ẹ̀dà bẹ́ẹ̀.
Sit down, pọ̀ pọ̀.
Bàbá Mutia, ṣé ẹ mọ̀ pé mo ń respect yín àṣà náà? Number one.
Ta ló fún ọ lọ́mọ?
Ẹlẹ́ẹ̀kejì, mo dẹ̀ tó respect yín pé ẹ ní tribal mark, èmi náà dẹ̀ ní.
Náà fún èrè lọ́mọ.
Ó wà lára nǹkan tó jẹ́ kí n máa.
Kó sílé, kó sílé, ọmọ kó sílé mọ́, ọ̀rántí lọ́nà ìyànà yẹn sí.
Ilé ibo ẹ ẹ lọ ọ̀nà ìyànà yẹn sí yà.
Ó ti rántí, máa lọ,
Ẹ kí n máa lọ.
Wọ́n ní o máa lọ mú rí.
máa lọ sẹ́, lọ kó sílé.
Ok, kémi lọ kó síbẹ̀. Alẹ́ ọmọ yín já mi lólè, ẹ sọ̀rọ̀ kó sílẹ̀, ṣé ẹ ti rí jà fẹ́ dark man?
Múrí á ní o máa lọ. Múrí kánáyọ̀ kánáyọ̀.
Ẹbí àti fẹ́ dàpọ̀ lọ́rọ̀.
Ah, Mutia, tí bá gbẹ́ lẹ́sẹ̀ orí bàbá ẹ̀ máa burú.
Wọn bí ìyá láyà ẹ̀.
Ah,
Bàbá Mutia.
Filẹ̀ filẹ̀ múrí wọn bí mẹ́ta láì dá mọ́ sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ sọ fún múrí máa lọ.
bàbá Mutia, ẹ nà mí o, ẹ nà mí o, láì ṣe takure.
Múrí múrí Tàlá Mohammed máa lọ.
Èmi ò lè lọ, mi ò lè lọ àfi tó bá fún mi lówó mi.
Ó lè lọ. Kò sí wàhálà.
Àfi tó bá kí lẹ fẹ́ fi gòsè?
Mutia.
Múrí o,
Ẹbí olórí ẹ̀.
Ẹ ẹ ẹni ẹ irú ẹbí olórí burúkú wo lélẹ́yìí?
múrí o, múrí o, múrí o, múrí o,
Ilé yín jà.
Ọ jí mi ní 5,000, ẹ dẹ̀ tó fi gò lé mi.
múrí o. Kò ní yí ọ.
Ẹ má wọrí, ẹ má wọrí, ẹ má wọrí, ẹ má wọrí.
Ayé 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 ọba jẹ. Mùtíá wá, Mùtíá wá wá, Mùtíá wá wá àyín, Mùtíá wá àyín olòṣì.
Kọ́ ọmọ wọn kó lè fún wọn ní ìsinmi.
Mùtíá wá wá wèrè.
Pé kí wọ́n kọ́ ọmọ wọn o,
Mùtíá wá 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 ẹlẹ́sẹ̀ àbọ̀.
Mi ò tiẹ̀ fọ́kọ mọ́.
Ń bolo owó ni wà, ń bolo owó ni wà, owó tó jí
kó lè fi wọ́n lọ́kàn balẹ̀ o.
Ó wà nù ara mi.
nzọ́nọlé.
Ó wà nù ara mi.
Ẹ
Nzọ́nọlé. Mùtíá,
Ó wà nù ara mi.
ṣàlọ fún wọn o,
Mùtíá, Mùtíá,
Bàbá mi. Bàbá Mutia.
bóyá wọ́n á gbọ́.
Mùtíá, Mùtíá.
Bàbá Mutia.
Ẹ wí fún wọn o, kọ́ wọn lọ́jọ́ ọ̀la wọn. Mo ní ẹ ṣàlọ fún wọn o.
Hi, hi.
Fine, ma. Good afternoon.
Báwo ni?
Fine, ma. Mo okay, ma. Báwo dé yín?
Fine.
Yeah, checking for you, me.
Yeah, please, yeah. What's Oh, okay.
What's the clean already?
All right.
Yes, ma. All right, ma.
See you guys later.
Yes, ma.
Kì í ṣọ̀rẹ́ ojú, kíkéré lábẹ́rẹ́ ń kéré, kì í ṣe mí mi fẹ́ díẹ̀. Àwọn obìnrin bí ọkùnrin, ẹni fojú di wọ́n fojú di kú, ẹni fojú di wọ́n fojú dàrún. Wọ́n ń da ìgboro rú. Àwọn ọmọ tátátá, wọlé bọ́tán tún wọlé,
Okay. Okay.
So bí kẹjẹ kí n ráwọn rooms ní àdúgbò.
bẹ́ẹ̀ bá ti rí wọn lóde, ṣe náà fẹ́ ká yín mọ́lé.
Okay, ma. Àwọn rooms are tó available ní suits 40,000, mini suits 25,000.
Ṣé executive wà available?
Yes, ma. Oh, available, ma.
Okay. So, ẹ jẹ́ kí n rí.
Okay, ma. Okay, ma.
Let me see. So máa ní láti make payment already.
Yes, ma.
So, fún mi l'account number yẹn.
Okay. 01 41 31 42
01 41 31 42
61 1.
6
GT Bank, ma.
Right. Successful.
Okay, ma. Okay, ma.
So let me have the key, please. Okay, ṣé máa mú wa lọ ní àbí?
No, ẹ kàn lọ straight down. Kẹ́dẹ̀ àti left ni ẹ ti máa rí kí n rẹ̀. You're welcome, ma.
Obìnrin bí ọkùnrin, ẹni fojú di wọ́n fojú di kú, ẹni fojú di wọ́n fojú dàrún.
Enjoy your stay, ma.
Ṣé o mọ̀ pé bólógìní bá gun àjà, ojú àtólé, ojú àtòkò?
Tó bá jẹ́ pé níjà yẹn
Bí dàdà bìrì bá lugi, àáfẹ́ kù.
In case you don't know, we dey key to lodge hotel. Àmọ́ gbogbo movement ẹ̀, you need láti act. You don't want to make noise, you don't want to have any drama. Gbé owó yẹn síta sí. Kò jẹ́ ká máa lọ.
Mo ti gbé, mo ti gbé, mo ti gbé.
Ojú kọlẹ̀. Dọ̀bálẹ̀. Gbórí sókè. Bàbá ti bí ẹ, bá ní ta ló wá bẹ́ẹ̀ lálejò. Kó sọ fún wọn pé fàtàsí. Bí dàdà ń bìrì bá lugi, àfẹ́kù ni.
Don't down, down, down. Hey, hey, receptionist. Jọ, ó ti rob me. Ó bá mi rí àwọn tó gba bíbá, àwọn obìnrin méjì, wọ́n gba bíbá yìí.
Ah, no, ẹ calm down o. Èèyàn méjì wọ́n rob yín kẹ́. Kò sí nǹkan tó gba bí kọjá, ibi ni mo wà látẹ̀kọ̀.
What do you mean pé èèyàn kan gbà bí kọjá? Ṣé ẹjọ́ mọ̀ sí ni? No, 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 is this a plan work?
Ẹ ní sùúrù o, madam, ẹ calm, ẹ calm, ẹ calm. Kò sí èèyàn kankan tó gba bí.
Don't tell me to be calm. Má sọ pé kí wà calm. But what mo kọ́ wá sí ibà náà ti gbà lọ́wọ́ mi náà? What do you say? What are you saying? Ah, ṣé òun sọ fún mi pé mo yà wèrè ni?
Rárá mà, nǹkan tí mò ń sọ kọ́ ni kókó.
Oh, madam, oh my God. Ah, wọ́n èṣù àwọlẹ̀ sí bíbá yìí o. Èṣù àwọlẹ̀ sí bíbá yìí o. Tí ẹ̀ bàbá mi wá fata or whatever. Ẹ lọ sí pé owó mi lọ. Ah.
Mà, kò sí kankan tó jọ bẹ́ẹ̀. Mi ò kúrò níbí báyìí. Tí customer bá wọlé, màá mọ̀ pé èèyàn wọlé. Ibi tí mo wà ní kò sí.
No problem, no problem. Ṣebí you guys have CCTV? Ṣebí any camera?
Yes, ma, we have.
Whoever. Gbogbo wọn wá. Ẹ jẹ́ àwọn camera. Ọlọ́pàá bí sọ, oh my God.
Ẹ hold on, ẹ hold on.
Ah, Àǹtí Alájọkẹ́, ìgbà wo lẹ wá dé?
Mo ti dé láti jẹta náà.
Ah, ah, ẹ ṣe wá jọra àwọn Èkó báyìí.
Ṣé òun wá èmi ni mo jọ wọn ara Èkó?
Kílẹ̀ bá a mú bọ̀.
Lagosian ni mí. Tó bá ti di lálẹ́, wá bá mi nílé. I have something.
Ah, ẹ má worry, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Expect ẹ.
Mo fẹ́ kó fìlú yìí lẹ̀ o.
Fìlú bólẹ̀.
Mo lọ sí òkè òde lọ́hùn kó máa lọ jìbọn lólè ń bẹ̀ o.
Ìfìlú bólẹ̀. Ìfìlú bólẹ̀. Tó lè fìlú ilẹ̀, àjọba wà ládùúgbò yìí.
Ó ń ṣi èrè ni. Ojú ò ń tiẹ̀ ni. Ojú ti ń tiẹ̀ mí o.
Ṣé ojú mi ni pé mo jalè ní? Mo ní má sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí mi.
Kí ló ń sọ?
Bàbá mi wí bẹ́ẹ̀ yẹn.
Báwo ló ti mọ̀ kó ló ń jalè?
Ṣé tí bá lọ máa náwó sí mi?
Pé ó ń jalè.
Ṣé tí bá lọ ṣọ́ máa náwó sí mi ni?
Ó náwó sáwọn àtọjọ́ rẹ̀. Tó lọ́pọlọ ni.
Mo sókè ìrajà lọ sí òkè odò lọ́hùn kó lọ máa jí wọn ní nǹkan bẹ́ẹ̀. Tó bá tún ipò tí wọ́n ti mọ̀ pé lè ní ọ, ó tún lọ sódì kejì ní títí tí wọ́n fi pa ẹ́.
Bíléwu.
Wọ́n pa olè ní ẹ̀.
Bíléwu. Wà lọ́yìn tàlẹ́ ìsúnmọ́ mi lẹ́yìn sílá. Tó bá tún bá mi sọ ọ̀rọ̀ tó bá mi sọ pé ó máa pa mí, má bá yẹn jà, má yá sí wọ́n wọ́n kiri.
Tó bá jí nǹkan, tó bá pè mí ní olè, Mutia, ìwọ nǹkan ni máa
gbọ́ ọjọ́ òní. Ọ̀pọ̀ lẹ́yìn mi fẹ́ jáde rìn ni. Oníwọ́n kò fẹ́ jáde, ó lè ní wọ́n náà bí ewu. Ó lè ní wọ́n náà bí ewu.
Ó lè ní ọ́.
Èmi ni wọ́n ṣe báyìí fún. Èmi eléyìí. Kò ní yẹ ọ̀rọ̀ búrẹ́dì. Kò ní yẹ ọ̀rọ̀ búrẹ́dì. Kí wọ́n tí jì. Wọ́n má wọ̀rí. Má wọ̀rí wọn kan tí máa ṣe. Mo jẹ́ ká ronú, ìdí ronú. Ìdí ronú. Ó mọ̀ ní fa kí fa abúlé yìí sílẹ̀, mo fẹ́ máa lọ. Gbogbo àti mi náà wú yóò dáa. Mo kò dójú tara mi kiri ni bí kí n jí sweet, bí kí n jí spaghetti.
Ẹ wí fún wọn bóyá wọ́n lè gbọ́ o. Ẹ ṣàlọ̀ fún wọn bóyá wọ́n lè gbà o. Pé kí wọ́n kọ́ ọmọ wọn o. Kó lè fún wọn ní ìsinmi. Pé kí wọ́n kọ́ ọmọ wọn o. Kó lè fi wọ́n lọ́kàn balẹ̀ o. Ẹ ṣàlọ̀ fún wọn o, bóyá wọ́n á gbọ́. Ẹ wí fún wọn o, pọ̀ wọn lọ́jọ́ ọ̀la wọn. Mo ní ẹ ṣàlọ̀ fún wọn o, bóyá wọ́n á gbọ́. Ẹ wí fún wọn o, pọ́mọ lọ́jọ́ ọ̀la wọn o. Ohun ẹfun sí fèrè ni yóò fún sóde. Mo lóhun ẹfun sí fèrè ni yóò fún sóde. Ohun àfòníṣe yóò dọ̀rọ̀ ìtàn.
Ah, àǹtí, ẹ pẹ̀lẹ́, kú jókòó. Ẹ wò mú àárín yín ni. Kó má lè di pé bóyá nǹkan mi máa ṣẹlẹ̀ sí mi. Àbẹ́ ẹ̀ ní rí mi mọ́. Ṣó yé yín? Mo ní kí wá rí yín, ẹ mú kó tó ṣẹlẹ̀, fẹ́ kẹ́ máa mú mi lọ sékòó. Mo ṣe wà, mo ṣetán láti máa lọ sékòó. Torí abúlé tí mo wà yìí, ọmọ yìí mi rárá. Ọmọ yìí mi tó bá tí wọ́n fún wọn láyè kan ọmọ yìí mi láwọn pípù yìí. Mo ní ó yá gbé sèkó yá. Mo ní kó yẹ máa mú lọ sékòó, ọmọ yìí mi bí ọmọ yìí mi lẹ́kọ̀ọ́. Àní má wọrí, mo máa ń ṣe iṣẹ́. Tó bá yẹ pé kì í ṣe ni ẹ fún mi lọ sẹ́ni iṣẹ́ kí n lọ máa ṣiṣẹ́, mi kò fẹ́ kú òun bẹ̀ kọ́ lọ mọ yìí mi lẹ́kọ̀ọ́ náà kọ́ mọ̀ pé mo ti àfẹ́ wọ Èkó ó dé bẹ́ẹ̀ tán.
Ok, tó bá ti jẹ́ kó lè ṣiṣẹ́.
Mo lè ṣiṣẹ́.
Àti lọ sí Èkó yẹn ò kì í ṣe problem. Mo ti gain grounds lẹ́kọ̀ọ́. Bí mo ṣe wà, big girl ní mí lẹ́kọ̀ọ́.
Ah, big girl ni èmi tiẹ̀ mọ̀ yẹn.
So mo máa carry her along. Bó ṣe ń wò mí, ṣó mọ Rolls Royce? Ṣó mọ Rolls Royce?
Mi ò mọ̀ bọ́ bàbá mo ti sọ fún mi pé òun bàbá àwọn ń lò.
Oh.
So mo ti mọ̀ náà nìyẹn.
Mo doubt ẹ because Rolls Royce is very very expensive.
Ẹ gbé mi débẹ̀.
I bought it $1 billion ni mo ra Rolls Royce. Bí mo ṣe ń bọ̀, ìgbà tí mo ń bọ̀ nínú village yìí, escort, ṣé mo kọ́ tó pèlè escort ṣá? Oh, mo kọ́ tó pèlè escort. Oh, o ní láti lọ sẹ́kọ̀ọ́ lóòótọ́. Escort ló tẹ̀lé mi wá sí Ah, láti protect me because I'm too rich.
Kí ló tẹ̀lé yín fún?
I have money.
Ah, ó tó kọ́.
I'm a Lagosian.
Ó tó kọ́ gbé yín, kọ́ gbé yín, kọ́ wà pẹ̀lú yín ló tọ́kọ́ sí. Adúlù kan tẹ gbé yìí táwọn ọlọ́pàá gbàgbé ọmọ jí gbé.
You need to protect me.
Ọmọ jí gbé ni, ọmọ mú yẹn ọmọ jí gbé ni.
Me. Range Rover, limousine, Mercedes Benz, 2025 model. Ìgbà tí mo dé gan, bíi $300,000 ni mo ṣẹ́ dání tí mo ti ná fún gbogbo àwọn villagers yìí. Ibo ni kàn béèrè owó ni, kí lè mú bọ̀, kí lè mú bọ̀, kí lè mú bọ̀. I have spent all my money.
Ẹ̀yin gan Ẹ̀sìn ní mẹ́yìn ẹ̀sìn ní mẹ́yìn lè kàn pariwo. Ẹ mú ẹ fún wọn 300 àti 300 ó wà ní owó kan.
I said $300,000.
Ìyẹn ò ṣe owó jẹ́ ìtọ́ bá bìlẹ̀ fún rẹ̀ mi lọ́rùn gbà ẹ lọ jèrè. Má bá yín sọ̀rọ̀ kẹgbọ́n. Mo yẹ wá fíjú wá fúnjú ní bíbá yìí náà bẹ́ẹ̀ jẹ́ fíjú lẹ́kọ̀ọ́ èmi náà jẹ́ fíjú bíbá yìí. Tó yẹ yín bẹ́ẹ̀ tó bá jẹ́ sọ́kọ́ máa yéra wọn. Ẹ fún wọn ₦300 kílẹ̀ fi kọ́ fi ṣe, kílẹ̀ fi yẹ kọ́ fi ṣe ₦300 bá wò.
Ọwọ́ mọ.
Gbogbo nǹkan tá à ń sọ yìí.
Gold ló jẹ́ kó jábọ́.
Àwọn gan fún yàn
Ṣé o mọ gold?
Ẹ jẹ́ ń wò. Ó dáa mọ́.
Sórí nǹkan tó mú dání, this is $100,000.
₦100.
$100,000.
Èmi náà máa ra nǹkan, èmi máa jẹ́ lọ́jẹ̀rẹ́.
Ẹ lọ jẹ, èmi náà máa ra nǹkan tí bá ra nǹkan tán báyìí, máa kó 2,000 naira, 5,000, gbogbo ẹ̀ máa kó lọ sọ́jà lọ ra nǹkan. Ẹ lè lọ ra ilé ìtẹ́ni $100 bí ilẹ̀ pè.
I said $100,000.
₦100 kọ́lé mi náà máa ra tèmi o.
I did not say naira.
Ẹ wò bẹ́ẹ̀ jẹ́ fíjú èkó lèmi náà jẹ́ tẹ̀bulẹ̀ tí wọ́n fẹ́ tẹ̀lé yín lọ sí èkó, àfíjú lèmi náà o.
Mo dẹ̀ fẹ́ tẹ̀lé yín lọ sí Ṣó ní náà mi ṣá?
Mo fẹ́ tẹ̀lé yín. Ẹ má bínú.
Ṣó ní náà mi ṣá?
Ẹ má bínú.
Oṣù ọ̀. Ó yá, mo ti gbọ́.
Mo blow yín kisses.
Màá mú ẹ lọ.
Mo blow yín.
Màá mú ẹ lọ, kò sí wàhálà.
Èwo lẹ wá
Sẹ́kọ̀ọ́ ni?
Kó má bàa dọ̀gára ọlọ́ṣà sóde, kó má bàa dojú tì wọ́n nígbà
Èwo lẹ wá mú báyìí? Gbogbo ẹ̀ náà nìyẹn, gbogbo ẹnu òṣì tẹ́ni tẹ́ni kíní kan wẹ̀ mú mi bọ́ gbòòrò.
Ẹ̀yin òbí, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín o.
Adélé yín tán yín, ẹ̀yin mẹ́rin lẹ wà ní yàrá kan.
Ọmọ tẹ́ ò bá lè tọ́, ẹ dákun, ẹ má ṣe
Àṣẹ ìsì ẹ̀rí nǹkan ẹ gara rárá, ẹ gara rárá ni.
Ṣe ló yẹ kẹ́ ẹ fọwọ́ pọ̀ kẹ́ ẹ jọ tọ́ wọn.
Ẹ wá ẹ wá mú mi dé pé wọ́n ṣe bó ṣe wù.
Ẹ̀kọ́ tó péye ṣóun ló yẹ kẹ́ ẹ fún wọn. Ẹ wí fún wọn.
Wetin concern you concern wetin I get and wetin I no get? You dey craze.
Mi ò crazy o.
Mo ní pé kí n mú ẹ wá sẹ́kọ̀ọ́, mo mú ẹ wá sẹ́kọ̀ọ́. So, have I not tried my best?
Èmi ò tiẹ̀ crazy. Kẹwọ́n tó crazy lọ. Ẹ wo, yẹ kí n sọ fún yín. Tẹ́ bá mọ̀ wọn ara yín, máa fi yín ṣẹ̀sìn. Máa fi yín ṣẹ̀sìn ni. Torí bẹ́ẹ̀ wà ẹlẹ́sìn ni onírọ́, olè, ọ̀fọ̀. Bẹ́ẹ̀ bá dé dáwọ́ òbí kúrò. Tẹ́ dáwọ́ òbí dúró. Tẹ́ dáwọ́ òbí dúró, kẹ́ bá parọ́ òṣì kiri. Tẹ́ bá wà parọ́ òṣì kiri. Ẹ máa parọ́ òṣì kiri bẹ́ẹ̀.
Fantasy.
Mo dágbére nílé gbére báwọn ìyá mi, ìyá mi ò ní ẹ̀rọ mi, ìyá mi ò ní inú Tí kìíní fi ṣe kíni?
Èmi ni wọ́n ń ṣe ọba yìí nìsín. Èwo ni jó tó ń jó báyìí?
Ó gbọ́.
Pé kí ni?
Ó tí gbọ́.
Pé kí ni?
Wọ́n ti mú Mutia.
Mutia o.
Mutia kan náà. Mutia ò mọ̀ ká kébù mọ́. Mutia ò jí plasma mọ́.
Kí wàá ní wàá ń jí báyìí nìsín?
Mutia ti upgrade.
Sí kí ni?
Ó nígbà Mutia lọ jalè. Tọ́jú ibi tí ó ti jalè, àwọn ọlọ́pàá wá dúró báyìí. Àwọn ọlọ́pàá dúró báyìí. Àwọn ọ̀pọ̀ ọmọ náà dà o. Ọmọ náà dà o. Ọmọ náà dà o. Mo wá ń gbọ́ ìkẹ̀kẹ̀kẹ̀ ìkẹ̀kẹ̀ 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 kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀.
Kí ni ìṣẹ̀lẹ̀? Ó sì sọ̀rọ̀.
Ìkẹ̀kẹ̀ ìkẹ̀kẹ̀ ìkẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ìbọnù.
Ta ló yìn fún?
Mutia ni.
Yé! Ó ti pọ̀ Mutia.
Ọ̀gbọ́. Tó bá gbọ́ àsápù àsápù àsápù. Pèsókè pèsókè.
Kí tún ni wọ́n ń wàsápù?
Ah, ọmọ yóò ayé ti yé.
Wọ́n kí ni?
Mo dágbére nílé.
Ẹ Kí wọ́n ní wọ́n ń dùn ẹnu báyìí ní ìsọmọ́ jalè inú rẹ̀ ń dùn.
Gbére báwọn.
Wá!
Kó má bàa dojú tì wọ́n nígbà èrò.
Ajé Mutia ti wá ta báyìí o.
Ẹ̀yin òbí, iṣẹ́ ń bẹ lọ́wọ́.
Ọlọ́mọdé ṣe sí láyé mi, ọ̀gá ọlọ́pàá. Mo ní mi ò kọ́kọ́ pa olè yìí. Mo ní mi ò kọ́kọ́ pẹ́ẹ́rẹ́ ẹ dílé mọ́ mi, ẹ pariwo mọ́ mi. Ẹ jọ̀ọ́, mi ò mọ kọ́kọ́ pa ẹ̀. Àwọn ọlọ́run.
Ẹ̀kọ́ tó
Sórí gbogbo ètò ìṣe yóò lè ju ẹ. In tó lè yọ ẹ ni pé kó jẹ́wọ́ fẹ́ mi, sọ fún mi, Fatasi, jẹ́wọ́ fẹ́ mi pé ókè o, gbogbo ètò ìṣe acting ni o, so mo kàn ní kí act fún yín ni o, so màá dẹ̀ mọ bí ṣe máa bá àwọn ọ̀gá mi sọ̀rọ̀ pé ẹ jẹ́ kán fi ẹ́ lẹ̀ kó má bá tiẹ̀ lọ.
Ọ̀gá ọlọ́pàá aláṣọ dúdú. Ikọ̀ kọ́lọ́kọ́lá jọ sọ rárá. Mo ní mi ò ṣe Fatasi. Mo ti á lè mi. Ṣé ẹni tó bá fẹ́ mọ̀ mi tán, ẹ lọ sábúlé wa, lọ sábà wà bẹ̀ yẹn. Èmi kan abúlé wa kan pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ni. Ó dá wa mọ̀ sí. Irọ́ mi ò jalè, ọlọ́pàá ní kàkà.
Stop it!
Yéé! Ẹ bá jẹ́ wọ́n ẹjọ́ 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 torí Ọlọ́run.
Bóyá mo gbọ́.
Ó lè rí bí ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá mi, ẹ bá bínú, ó lè rí bí. Má jalè lóòótọ́, ó jẹ́ jẹ́wọ́. Má jalè, gbogbo nǹkan tí ó ní ìtumọ̀ ni máa mú kiri. Àti fọ́tà sẹ́ẹ̀rù náà ni mo bá kà. Àti fi nǹkan sẹ́ẹ̀rù ni mo bá kà. Ẹjọ́, ẹ má bínú sí mi. Ẹ jẹ́ ká yọjú ẹ̀ sí mi kí n máa lọ ilé bẹ́ẹ̀ yẹn. Ẹjọ́ torí Ọlọ́run ti jẹ́wọ́. Ẹ ní kí n jẹ́wọ́. Ẹjọ́ ẹjọ́, ó dájọ́ ká ṣe báyìí. Ẹ kì í mú, ẹ kì í sọ̀rọ̀ yìí náà. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ bá mi wáṣẹ. Ẹ bá mi wáṣẹ. Ẹ bá mi wáṣẹ wà láì dá láì síbọ̀ mi láì lẹ́sìn láwà. Ọlọ́run lélẹ́yìn èmi lélẹ́yìn. Tí bá tún jalè, bá fi lè jalè, ẹ bá tẹ̀mí wá mà. Ẹ fọ́ orí mi dànù. Kí ló dé? Wọ́n náà ẹjọ́.
Ẹ wí fún wọn o, pọ́ wọn lọ́jọ́ ọ̀la wọn.
Hello, bàbá.
Mo ní ẹ ṣàlọ fún wọn o.
Mo ti sọ fún yín, mo ní kẹ́ má worry.
Bóyá wọn á gbọ́, ẹ wí fún wọn o, pọ́mọ lọ́jọ́ ọ̀la wọn o.
Bóyá máa jẹ́ ní lórí ọ̀rọ̀ ètùtù yẹn.
Fèrè ni yóò fún sóde.
Ẹ má worry, gbogbo ẹ̀ ni màá ṣe pátá. Máa ṣe. Bàbá, ẹ jẹ́ ń pè yín padà.
Kí lélẹ̀? Ta lélẹ̀? Wọ́n mú Fatasi kẹ̀. Kí ló dé tẹ́lẹ̀ wá jọ mí báyìí?
Ọmọ mi ní tọ̀ ẹ o. Ìgbà tí mo rọ́mọ rẹ̀ mo fọ́. Torí pé Fatasi tèmi wà lé ni mo ṣe wò pé láì pé òwe Yorùbá tó máa ń sọ pé méjì méjì lọ́lọ́run dáyàn. As I see that babe, mo fọ́ o. Be like say na you o.
Ọmọ kò yé mi mọ́ o. Nígbà tí màá rí ọmọ yẹn ní TV, mo ká wọn mọ́ rí mi. Ó wá fẹ́ sọ sí mi lẹ́nu báyọ̀ fẹ́ bú mi sí mi.
Mi mọ give and take tẹ́yìn méjì ń ṣe fúnra yín. Ah, àlàyé, wetin una dey reason? Kí ló ń ṣẹlẹ̀? Ah, ṣẹ́yìn ò ronú bó ṣe yẹ kí hàn ronú ni? Ah, ibi tó yẹ kẹ́ ronú sí, ẹ̀ ronú lọ bẹ̀, ẹ kàn ń ṣe bíi pé dánmẹ̀dì lẹ́yìn méjì. Ah, èèyàn rí ọ̀ tó jọ ẹ wá ń gbọ́ ọ̀rọ̀ bí ẹni gbàgbọ́ ọtí lẹ́nu ara yín. Ṣé o mọ̀ pé nǹkan tó ti lè mú tó ti gbé ọmọ yẹn, ah, ó yẹ kó máa ṣọ́ ara ẹ̀ ni, because tó bá palẹ̀ mọ́ ẹ̀ bó ṣe wà yẹn, ó máa affect wa. Una no dey think.
Àlàyé, ìwọ gan máa calm down. Ìwọ náà rí i pé màtá yìí sin a ṣe ń notice ẹ̀ ní kó tá a ṣe mọ́ ń sìn sìn ni. Ó rí i pé ó ronú lọ́wọ́ náà fún time kó think kéèyàn dẹ̀ mọ what next to do.
Ah, má bínú baby, á tó 5 years kó tó lè ronú yẹn tán nìyẹn.
O ò sí ìṣù mi o, má ronú fún mi rárá. Nǹkan tó ṣẹlẹ̀ báyìí nísìnyí pé mo ní láti mọ ọmọ yẹn, mo ní láti wà lọ, mo ní láti mọ iye tó ṣú, ibi tó ń gbé.
Àlàyé, bí a kò máa calm down. You wan go find the babe? Ṣé o ò gbọ́ nǹkan tó sọ tó ń sìn ni? Àbó rí i pé ọpọlọ wà ní ọ̀rọ̀ tó sọ ni? Ó lè jẹ́ set up now. Ibi tó ti ń wọ́ ọmọ yẹn tó máa lọ rí ìwọ mú nǹkan. Àbó mọ̀ pé wọ́n wà ẹ̀.
I dey tell you say I go find am.
Say wetin happen?
I go see am.
Wetin this one dey find?
Ọmọ àjọ bọ́ńdé ẹ̀yìn méjèèjì ni kò sí èyí tó kàn mí o.
I go find am.
You go find it.
Bí I say una dey mad.
Ibi tó ti ń bọ̀ akọ́kọ́ lọ rí wọ̀, èmi ò ní àná tó di ẹ̀ o, mi ò wà lẹ́yìn, mi ò sí ń bẹ̀ o. Tó bá ti mú ẹ̀ṣẹ́ àkáǹtì mi yá o.
Mo rò bí wọ́n ló ń ronú lọ́wọ́ sí i. Mo rò bí lórí burúkú lẹ́yìn méjèèjì.
Wá kejì ẹ̀, àbí èmi ní kó lọ́ba wá ọmọ kan tó sọnù. Tó bá jáde mú yín, èmi ò sí ń bẹ̀ o.
Àwọn ẹlẹ́sìn mẹ́ta mú nìkan. Èmi ò kú ní bá yín jẹ́ ní ìyá yín.
Hello, Anai. Ọmọ tó wà lọ́dọ̀ yẹn tí mo rí yẹn ni. Èyí tí mo rí inú TV yẹn tó jọ mí bí ìmọ̀ọ́mú yẹn. Mi ò ní kẹ́ filẹ̀, èmi fẹ́ mọ ọmọ yẹn sẹ́ ẹ̀. Mo fẹ́ mọ ibi tó ń gbé. Mo fẹ́ mọ àwọn tó bí. Mo fẹ́ mọ àdúgbò tó wà. Mo fẹ́ mọ ibi tó ń jẹ́ sí. Èmi náà ò lágbára tó jọba. Ṣé wàá mọ̀ pé ìjọba gangan fún ara ẹ̀ gan fọ́ fèmí lémi fata sí, tí mo fata sí, tí mo fiyọ̀ sí, tí mo fepo sí. Ṣé mọ̀ pé normal normal tí ó yẹ pé bóyá èmi àti yín ti jọ wà tẹ́lẹ̀, ẹ̀yin ò lè rí sí mi báyìí nà. Ó yẹ dúró, ṣé mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí? Ẹ gbé mi débẹ̀, mo fẹ́ mọ ọmọ yẹn, mo fẹ́ mọ àwọn tó bí, mo fẹ́ mọ ẹyẹ tó ṣú, fẹ́ mọ àdúgbò tó máa ń wà, àwọn tó ń bá rìn, ibi tó ti wá, ìyá àti bàbá tó bí, mo ní láti mọ̀. That kind thing, ó ti yé yín. Ẹ ìrọ̀rùn eku ni ìrọ̀rùn ẹyẹ, ó ti yé yín, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ má yẹ ká fàágùn, ẹ má yẹ ká fàágùn, ẹ yẹ ká ṣe bẹ́ẹ̀ yẹn.
Ẹ máa mú yín, máa mú yín. Ó yá. Èmi Fatasi. Who dey? Ọmọ yẹn ti jọ mí jù, mo ní láti get ẹ.
Ẹ ti lọ ń jọra yín, tẹ ti ń di méjì, tẹ ti ń di mẹ́ta ẹ̀. Ọmọ mi ò lè káwọ́ sókè rojọ́ o, mi dẹ̀ lè káwọ́ sẹ́yìn rojọ́, àbí how dem dey take talk that thing sef? I don tire. Fatasi. Díjú.
Lọ́rọ̀ kan, èmi lè yan jọ, ìwọ ló ń kánà.
Díjú ẹ̀.
Oh.
Fatasi, díjú. Lajú. Ọmọ tó bá máa dìde ayé ọ̀la yìí ti jápa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọpọlọ mi ń ṣiṣẹ́ 24/7 ni mo láti sáré make provision. Ọba lọ kó gbogbo wa pọ̀ ńkọ́. Ah, bọ̀bọ̀, I lọ try láti act for me. A jọ jẹ lórí ewé ni. Wá lọ lérò pé o lè act for me. Ewé o fẹ́ lọ mú bọ̀, àpò fẹ́ lọ rántí nǹkan tá a jọ jẹ tẹ́lẹ̀ kù. Ó máa tẹ́ at the end of the day.
Yóò dọ̀rọ̀ ìtàn o, bó bá dalẹ̀. Ẹ sọ fún wọn kí wọ́n tọ́ ọmọ wọn o, ó lè fún wọn ní ìsinmi.
Bó ṣe fẹ́ lọ nìyẹn, o ò lè débi tó ń lọ. Báwo ló ṣe fẹ́ débẹ̀? Wọ́n máa fojú sunkún ẹ̀ nìyẹn. Kó tó délé, wọ́n máa kú sọ́nà, wọ́n máa gbé ẹ. O ò lè délé, o ò lè délé o.
Tí ò bá jẹ́ pé àìfinipé ní àìfìyànpèyàn ládùúgbò tẹ́mi wà tí wọ́n ti ń ṣe DPO, ṣé o mọ̀ pé tó bá jẹ́ pé bí wọ́n ṣe lágbára tó ló ṣe ló yẹ kó wà ní? I know the IG, but ibi kí nǹkan bá ti ṣèyàn, DPO bẹ̀rẹ̀ yẹn láti fẹjọ́ sùn. That is why I'm here, and that is why tó fi pé mi ò jẹ́ nǹkan kan, o lè handle case mi anyhow. You are not trying your best.
Chief, ẹ má bínú, àwọn agbófinró àánú à ń gbìyànjú.
O gbìyànjú.
Ẹ wò, a lè gbìyànjú o, à ń sapá wa lórí wọn.
Ẹ sábà apá wo ló sà ṣé apá ti rí méjì yìí? O sá tó bá sá apá yẹn, màá mọ impact ẹ ní ilé ayé mi, màá mọ impact ẹ ní nǹkan tó ṣẹlẹ̀ sí mi. You are not trying your best, man. Báyìí kí n gba uniform lọ́wọ́ ẹ. I just need a phone call, tell the IG to remove you and you'll be removed. I am that powerful. Do something.
Chief, very soon, our best.
How soon is your very soon?
Chief, we promise you very soon, sir.
Boy, excuse me.
Sorry, sir.
Kí ni mo sọ?
Sorry, sir.
Get out! Sorry, sorry, sir.
Àbúrò gbogbo kàtìkàtì.
Sir, permission to follow, sir.
Ìwọ ṣì wà bẹ́ẹ̀ yẹn. Tí o bá ṣe pé ìwọ ni amúnibúni ẹran bí yẹn, ebi ẹ fọ́ lójú ọ̀tún, ẹ̀rẹ̀ ẹ̀fọ́ tó sí. Ẹgbọ́n gbogbo insult tẹ́yẹ kọ́ máa pass mi lára.
Sorry, sorry, sir. Sir, permission to fall out, sir.
In fact, for this reason, I'm giving you 24 hours. Read my lips. 24 hours. Ẹ mi sọ pé ẹ kẹta ọ̀rọ̀ rẹ fún mi, or else. Take out this from me.
Yes, sir. Permission to fall out, sir.
Ìtàn rẹ̀ o, ìtàn. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀ o.
Ìgbésí ayé tó ń gbé yìí ò dáa. I shouted, I talked to you, I spoke to you like a father. Mo ní bó ṣe ń ṣe yóò dáa, bó máa lẹ́yìn, ṣé kò lẹ́yìn báyìí?
Ṣé kò lẹ́yìn báyìí o ṣe títí títí tí o ò ní ojú inú láti mọ̀ pé ọmọ tó ń gbé kiri ọmọ òṣì ni? Òun tó ń pè ní fàtàsí láàrin ìgboro tá a mọ̀, a kàn ń gbọ́ fàtàsí, àṣẹ́nu ilé wa ló ti ń jẹ ló ti ń mu. Courtesy you. Kódà, look at what we have done now. We have lost money, we have lost everything. Ṣé o fẹ́ rí in family ni? O fẹ́ bá wa kanlẹ̀ ni? Ṣé o fẹ́ kí n ní future ni? Ṣé o fẹ́ pa mí ni? Mo dẹ̀ pariwo Dokun, mo pariwo, do you want to kill me? Do you think what you are doing is good? I told you, ọmọ tá a bá ń bá sọ̀rọ̀ tó ń warun kí o máa parun, ṣé wọ́n fẹ́ parun ni? Look at it now. Wọ́n ò rí. Ṣé wọ́n pé mo lè sọ pé kí ọmọ ṣe bẹ́ẹ̀ fún gbogbo nǹkan tó ń fojú mi rè? I'm out of here.
Daddy, I'm sorry, sir.
Did you say sorry? Did you say sorry?
Daddy, no, sir.
Àròbá tẹ̀sí rí yẹn, òun ní bàbá ìtàn. Ìtàn rèé, ìtàn rèé, ìtàn rèé o, ìtàn rèé. Yeah. Bọ́mọdé ò bá tán, àbá àrọ́bá. Bọ́mọdé ò bá tán, àbá àrọ́bá. Yóò dọ̀rọ̀ tán o, yóò dọ̀rọ̀ tán. Àṣé yóò dọ̀rọ̀ tán, yóò dọ̀rọ̀ ìtàn. Òun àgbélé ayé ṣe yóò dọ̀rọ̀ ìtàn.
Bí ó kò gbé mi.
Àwòsọ nípa tiwa.
Ẹ káàsán, kí ló dé tó ń wá?
Mo fẹ́ rí yín.
Kí ló fẹ́ ṣàlàyé? Ó bojú o ló fẹ́ rí mi. Èwo ń tẹ́lẹ̀
Fẹ́ béèrè lọ́wọ́ yín bí ẹ mọ àwọn àdúgbò kan, fẹ́ rí èèyàn kan ládùúgbò.
Ẹ ṣojú kí n tó bẹ̀ sọ, ọlọ́kọ̀ mú bọ̀ wá o.
Ẹ ilé àwọn.
Ẹ̀yin ọmọ ti wọlé lè gbọ́ ọ̀nà ó ti wọlé.
Àṣírí pẹ̀lá ni tèmi tèmi ń débẹ̀ nítorí bá délé ní rọrùn yọ láéláé.
Yóò dàgbà, yóò jẹ ìyàmọ̀ inú ẹ̀, ikú ò ní pa, àrùn ní í ṣe agbára ọlọ́pàá ìpín.
Ẹ má gbàgbé o. Ẹ má bàwò jẹ́ o.
Ìyàwó mi, bí mo ti tàgan fún ẹni tó wá tó lóun nídìí ọmọ nìyí n tó wá yà mí lẹ́nu jù ni wípé ọjọ́ tí mo tà á gẹ́gẹ́ àti òkú òǹbí tí mo ti ta ọmọ ni wọ́n sáré wá pè mí jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ pé tọ̀ èmi o, ẹni mọ́tọ́mọ́ fún ó ní ìjàmbá ọkọ̀. Ìjàmbá ọkọ̀ bíi ti bó ń bá gbéra ń bá débẹ̀, nígbà tí wọ́n débẹ̀ òkú ẹni ni mo bá ń lẹ̀, ó ti kú.
Ìgbà tẹ́ni ẹ wá ṣaláìṣí, àmọ́ mi tó gbé lọ fún kọ́ tó ta.
N tá à ń sọ náà ni èmi ọ̀rọ̀ mọ òkú ẹni ni mo ta.
Ó rí ọmọ wo?
Ǹrọ̀ mọ tí mo ta.
Sọ bẹ́ẹ̀ náà, olóòbùkún èèyàn ní ẹ̀. Olóòbùkún èèyàn ní ẹ̀, ìkókó ló ti wà tí wọ́n ti fàdá gé ẹ, ó lè láàánú. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ṣe bí nígbà tí mo ṣàbíamọ tán níjọ́ yẹn, tí mo bá rántí, mo bi ẹ́ léèrè. Mo ní ó dàbí pé ìkókó méjì ló wà lọ́wọ́ tí wọ́n ń gbé lọ, kí ló ṣàlàyé fún mi?
Mo sọ fún pé ọ̀kan ni.
Ọlọ́run bá tiẹ̀ jẹ́ bóyá sọ pé
Ọlọ́run ò ní bà tèmi jẹ́. Ṣe sùúrù, kí ló dé tí wọ́n pọ̀ máa ń gùn ọ́ báyìí náà?
Máa bu ẹ mọ́lẹ̀ ń sìn, máa fẹ̀nà tún yẹpẹ̀.
Ṣe gbọ́rọ̀ tó bí ọmọ.
Èdè àpàjẹ́, àmọ́ mi dà.
Ẹ ká lè rówó tọ́jú ọmọ kan náà, mi sọ bẹ́ẹ̀ fún ọ. Ọgbọ́n tí mo dá ni nì, máa wù dákun, máa wù máa wù ìyá àmùtí á máa wù, ṣe sùúrù. Èwo ni máa wù máa wù wèrè tó máa ń sọ? Ní sùúrù ó jẹ ní má dàmí nà.
Mọ́mí àti dádì mi tíá.
Mi jẹ́ oṣù aláìsí bí.
Ẹgbọ́n kan tí mo fẹ́ bá yín sọ.
Mọ́mí mi àti dádì mi lẹ pé ayé àbí.
Èmi ni bàbá tó bí ọ.
Èmi ló bí ẹ.
Lọ́rọ̀ kan sìn á jẹ́ pé mi àti Mutia tí mo rí inú tẹlifíṣàn yẹn ìbejì ni wá.
Ẹ jọra bí ìmọ̀ọ́mọ́.
Ẹ má wọrí. Máa mú débi.
Màá mú Mutia padà débi.
Irọ́ ni.
Ẹ má wọrí.
Tó wà ní police station.
Báwo ló ṣe fẹ́ rí?
Ẹ̀yin ẹ má wọrí.
Ibì kan náà lẹ́ ń jẹun sí.
Àwọn ọmọ yìí máa já fún mi jẹ́ o. Gbogbo nǹkan ni wọ́n ìjọ mi.
Wo tí o bá jẹ́ pé ojú
Ìyá Mùtíá, ṣe sùúrù. Ọlá ìkí wẹ́pọ̀n, wọ́n fi wẹ́pọ̀n sí ọ ni.
Máa ta bọ́ọ̀lì ẹni.
Ọmọ Dáúdà epo àkàrà bí wọ́n bá mi dì ọ́ ni. Kí ni sí ọ báyìí?
Má fi kìíní kàn mí.
Ó lọ sí.
Àwọn obìnrin bí ọkùnrin, ẹni fojú di wọ́n fojú di kú, ẹni fojú di wọ́n fojú dàrún. Wọ́n ń da ìgboro rú. Àwọn ọmọ tátátá tọ́ni bọ́tán tún jalè, bẹ́ẹ̀ bá ti rí wọn lóde, ṣe náà fẹ́ ká yín mọ́lé. Olè olè àwọn ọmọ tátátá wọ́n ní bá wọn tún jalè, bẹ́ẹ̀ bá ti rí wọn lóde, ṣe náà fẹ́ ká yín mọ́lé. Wẹ́wìrì wẹ́wìrì àlọ́ kólóhùn kíkẹ́. Ọmọ mi kò mọ̀ wùwàkúwà o, ọmọ mi kò mọ̀ dojú tì mí o.
Ṣótọ́ ẹ, ṣótọ́ ẹ àbí òtún ẹ? Fatasi lọ́tún, fatasi lọ́sì, ó mọyì ọdún tó fi da àwa ọlọ́pàá láàmú nínú ìlú yìí. So ọwọ́ pálábẹ́ ti padà ségi. Ìwọ gbàgbé òwe Yorùbá ni tó sọ pé ọjọ́ gbogbo ní tẹ̀yìn olè, ọjọ́ kan báyìí ní tó lóhùn. Òpin wa dé sí ẹ báyìí. Jọ, ọmọ ọdún mélòó ni ẹ? Kí ni irú ẹ ti ń wá níbi owó débi kò rò wípé iṣẹ́ olè ló yẹ kó yàn láàyò? Èló ni irú ẹ rí? Ojú yín bá ti ń rọ̀ ní tí ò yẹ kẹ́ ẹ fowó ṣe lè máa fẹ́ máa fowó ṣe kiri. Ẹranko kó tiẹ̀ sí wàhálà. Tó bá dé court ní ọjọ́ Monday, adájọ́ á ṣe ìdájọ́ tó tọ́ àti tó yẹ fúrú ẹ̀. Wọ́n ká ní pé wọ́n gbà mí láàyè mi pé kí n dájọ́ láti ọwọ́ ara mi, máa fi ìbọn, máa fi fọ́ gbogbo ẹsẹ̀, máa fọ́ láti ẹsẹ̀ títí tí máa fi fọ́ orí ẹ̀, nítorí pé àìmọye èèyàn ní ìwọ àtàwọn yòókù ẹ lẹ máa ti dá lóró, lẹ máa ti ṣèkà fún, torí kà ní ẹ, ọ̀dájú ni ẹ.
Wàá yín mi ń bọ̀.
Yes.
Ó yà tiẹ̀ kọ́kọ́ tẹ̀ náà bóyá ó máa wọlé.
Kò ní wọlé. Báwo ló ṣe débi? Ṣó fúnra rẹ mú rẹ wá síbí báyìí? Ẹranko ni ẹ, orí ẹ ò pé. Bọ́mí ò bẹ́ẹ̀ lẹ́jọ́. Tó bá ti di ọjọ́ Monday, kó ló bá dájọ́ sọ. Èmi.
Ló lè gbẹ sómẹ.
Wo ẹ wọ́n mú ẹranko ikú wájú mi jọ.
Ẹ wá mọ bẹ́ẹ̀ máa ṣe mí lẹ́ ń bí báyìí o. Ó mọ nǹkan tẹ́ ń ṣe ń bí báyìí o.
Akọ ọba àdáàbà kò ní ṣe yín lẹ́sẹ̀.
Ẹ wo mo yín sọ fún agbófinró ni wọ́n yàtọ̀ sí baálé lọ́dọ̀ wa. Ọgbọ́n sọ̀rọ̀ tó fẹ́ sọ gẹ́gẹ́ nísìnyí.
Agbáfinró.
Agbákọ̀.
Tó tó yín o. Ní tó gbé mi wá síbí ni ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n wà ní Àhámọ́ lọ́dọ̀ yín níbí.
àhámọ́ yín àyín.
Ẹ̀yin ni òbí àwọn tó jalè.
Àwa ló bí fún ọ, àwa ló bí fún ọ.
Ẹ̀yin lẹ bí àwọn tó jalè, àbí?
Àwọn ọmọ tiwa.
Àwọn ọmọ mi.
Tí wọ́n sọ pé mú pamọ́ sí àyín látòrí ẹ̀ wá.
Tọ́lọ́ wà lọ́dọ̀ wa, ẹ̀ṣọ́ wa kí wa ni. Ṣé bẹ́ẹ̀ yìí fúnra yín mọ̀ pé wọ́n jalè ni?
Àwọn ọ̀gbọ́n ni.
Èmi ò tiẹ̀ gbọ́ pé ní wọ́n jalè bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ ní tí wọ́n sọ ní pé wọ́n ṣàfọwọ́ra. Mo sì máa pè é mutí máa ń kò ṣàgbàfọ́, máa ń kaṣọ wálé fún bàbá ẹ̀ tí ń wọ̀.
Láti pàṣẹ ọkọ.
Ó Àfọwọ́rá fẹ́rẹ́fẹ́ ni.
Ẹ ò lè. Méjì àjí ₦50 rẹ̀ jí.
Ó ti yé mi. Ṣé rí Mutia, òun ò kì í ṣolè. Bọ̀ nígbà tí a mú un, tàbí ẹ̀sìn ní ṣèwádìí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, a rí wípé àwọn olè tó máa ń ja olè kéèké ni, kò dẹ̀ tí ì sí ẹjọ́ ẹ̀ kankan tó gbé wá síwájú wa. So àti ìlẹ́tọ̀ọ́ láti arrest ẹ̀.
Kò é jalè.
In fact, èyí tá a ṣe gan, a ní láti túbẹ̀ láti jẹ́ kó mọ̀ pé kó má bínú, òun kọ́ lẹni tá à ń wá nígbà tá a ti rẹni tá à ń wá gangan. But ẹni tá à ń wá gangan náà, ẹ̀yin tẹ́ bí náà rèé.
Ní kejì.
Adigunjalè ni.
Adigunjalè kan, adigunjalè ni. Eléyìí tó kun rẹ̀ nì.
Yes.
Ah. Ń gbébọn.
Ọlọ́pàá.
Kò gbébọn.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ó jìgìjalè ni. D'accord. Ṣé ayé ti ń bẹ lọ́kàn mi mi sọ? Ṣé rí àmọ̀kùnrin? Ṣé pé tíyẹn bá máa fọkọ? Ìlú òdì kejì mo ti wá lájàṣẹ. Ìmọ̀ bí ẹ ti ń ṣe lẹ́kọ̀ọ́. Mo kà pàdé ẹni. Pàdé tí mo pàdé ẹ̀, a sì jíjọ ṣeré àníyàn. Mo kó wá sí Èkó àbá, àjèjọ wa ń bí, là ń gbé bí láti gbà yẹn. D'accord. Ń ṣiṣẹ́ àdìgíjalè, àmọ́ ìfẹ́ wo bóyá ń ṣàdìgíjalè ni, torí pé kí ni nígbà tí mo lóyún sínú méjì ni a ṣàlàyé fún mi pé mẹ́rin mi. Àmọ́ agbẹ́finró in tó ṣẹlẹ̀ sí mi tí mo fi ṣe abẹ́ àmọ́ àwọn ìbejì yẹn, tẹ́ ẹ bá gbọ́ ẹ kàn gbébọn lẹ́sìn pa. Ṣé máa pé odó tí a fi ń gún yán ṣàdédé lọ́wọ́ ṣe mi pẹ̀lú ẹ̀ ló sì la má mi gbì níkùn lẹ́jẹ̀ tú ìjọ kẹta láwọn ọmọ yìí jáde ṣayé lọ síbítù.
Wọ́n fi odó kíní odó tó fi ń gúnyán, wọ́n fi gún yín níkùn.
Wọ́n là má ikùn mi. Ẹ̀yin ló jókòó.
Ẹ bèrè ń tó fà á.
Ẹ máa bọ́rọ̀ yín lọ.
Ẹ má jẹ́ ọba lọ. Torí ń tó fà á ni wípé odó tí mo là mọ́ nkùn ni àwọn ìyá àti bàbá ẹ̀ tó ń bi lájàṣẹ́ wọ́n táwọn ọba rọbí lọ́dọ̀ àwọn béèyàn bá ti fodó dẹ ikùn.
Wọ́n á fodó pa ẹ́, wọ́n á fodó odó ni wọ́n fi pa ẹ́. Takọ́ mo ṣáà bímọ yẹn pẹ̀lú àárẹ̀ tó ṣe mí ká fi bímọ yẹn. Níjọ́ náà ara fún mi pé àwọn ọmọ méjì ni mo yí tí a kó jáde láti ìsàlẹ̀ mi.
Ọ̀rọ̀ tá a ti sọ tá a ti yanjú ẹ̀.
Àmọ́ mo wá béèrè lọ́wọ́ nígbà tó ń gbé ọkàn wá pẹ̀lú mi lẹ́gbẹ̀ẹ́. Àmọ́ kejì dà, ó ní kì í ṣe àmọ́ méjì, kò ní ta fún ẹ. Ó ní èbí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tó ń ṣe rọbí lọ́wọ́, ìyẹn ló bímọ pọ̀ pẹ̀lú mi.
Àti sọ Àti sọ àti kú mbẹ àti mẹ́nu.
Fi ká mọ méjì. Ayé ẹ̀ máa bàjẹ́.
Àbí?
Dàkọ́ ọ̀rọ̀ wa lọ síwájú owó lọ sẹ́yìn láìpẹ́ yìí. Ló bá pè mí sẹ́yìn ló wá ṣàlàyé fún mi pé àmọ́ méjì ló mo bí lóòótọ́. Wípé àmọ́ ìhun lówó tóun lè fi sanwó ilé ìwòsàn níjọ́ yẹn ni òun fi gbé kan tí òun fi ta fẹ́ni tí ò lọ́mọ. Ẹni tó sì ta fún tó ní kò lọ́mọ. Ṣe bẹ́ẹ̀ sọ́kọ́ máa ń gbébọn.
Bẹ́ẹ̀.
Àjìgúnjalè àwọn ẹgbẹ́ ẹ̀ ló ta fún. Òun ló jẹ́ ká mọ́ máa gbébọn. Ìfẹ́ sọ̀rọ̀ kan, àwọn ibi tí ọ̀rọ̀ lọ yìí. Ṣé ẹ wá rí Mùjí? Mùjí jẹ́ ń wò yẹn. Èmi ló tọ́ Mùjí fúnra mi. Torí pé ìgbà tí mo rí pé ìrìn ẹ̀ ò bá tèmi mu lọ́wọ́ bó ti ń ṣe tí mo ń lọ, á ní òun ṣiṣẹ́ ọdẹ, yóò lọ lálẹ́, yóò dé láàárọ̀. Lọ́pọ̀lọpọ̀ apá níbẹ̀ lára ẹ̀, mi ní sọ, mo fò dá.
Àfòdá.
Àmọ́ ẹ̀bẹ̀ tí mi bẹ̀ yín ni wípé ẹ ṣàánú fún mi, ẹ gbé àmọ́ ilé mi lọ́wọ́ Mùjí. Ṣé èyí tí ń gbébọn tí ń ṣàjìgìjalè, àjìgìjalè bàbá ẹ̀ ni. Òun ni tí wọ́n bá jí nǹkan gbé wá, ìní ń bàtà. Wọ́n ní ẹni tó jí polókè kò jalè. Ìyá tó tẹ́ ọgbà lọ́wọ́ ẹ̀ òun ló lè. Ẹ bá yẹn mú Mùtí kí n máa lọ. Ẹ fẹ́ dípò kóun pẹ̀lú ẹ lọ ṣe ẹjọ́ kí wọ́n lọ ṣẹ̀wọ̀n. Torí tí n bá lanu ọ̀ fún mi, nǹkan pọ̀.
Kò tí tú tán.
Nǹkan pọ̀. Ṣé ọmọkùnrin tẹ̀ ń wò yìí? Máa wo.
Ó bẹ́ẹ̀.
Ọlọ́run ni mo pè.
Ẹ̀hẹ́n, mi ò mọ̀ pàtó ló wẹ́rú.
Ó jan irin má mi lójú. Ojú èyí sì kúrò bí ó sì bọ́ síbi mo bọ́ta nínú ọgbà ilé wa. Ní àká ń bi mí léèrè pé ojú méjì máa ní wà pọ̀, ẹ̀yìn ojú méjì ní wà pọ̀ lójú kan, èyí ilẹ̀ pọ̀ mú ní.
Ọwọ́ àkíhùn fẹ́ tì ní.
Kí ló ti ṣẹlẹ̀?
Ó wà lára ẹ̀.
Bí ó bá jẹ́ ti Ọlọ́run, obìnrin yẹn yíbo ni, yíbo ni, òun ló tẹ̀, òun ló tẹ̀.
Kò ní padà. Òun ló padà láì ṣe rọ́bà. Ó dẹ̀ wá padà Tójú èsè rọ́bà tí èso ojú bèbí oníke.
Ló padà sí. Ṣe pé ó gba ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu? Olè ni. Má jẹ́ kí n sọ nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀.
Ọlọ́pàá, ẹ wò ẹ bí kà bá rojọ́, ìkà kọ́ ni ọ̀dà o. Kò ní bàjẹ́ fún yín o.
Ẹ dúró náà, ẹ sọ yí pé tí n bá fẹ́ ṣe ẹjọ́.
Ẹ wọ madam, nígbà tí wọ́n ṣe gbogbo orú nǹkan tó ṣe fún yín, kí ló dé tí ẹ wá fẹjọ́ wọn sùn? Ẹ̀ṣẹ̀ ńlá ni lọ́dọ̀ wa bí yìí.
Àkọ́ ó tẹ́ mi lọ́rùn, ó tún kù. Ó kù.
Ẹ ṣe jẹ́ kí 150 years kọ́ lọ kọ́ lè tètè dé.
Ẹni kó káṣọ sókè. Ẹni kó káṣọ sókè.
Ọlọ́pàá.
Àpá ìbọn ló gbé wálé.
Ẹ sùúrù, ẹ ṣe sùúrù.
Gbogbo ẹgbẹ́ ẹ̀ báyìí ya kalẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ti sọ tọ̀dọ̀ yín tán.
Nọ́ọ̀sì ládùúgbò ló ràn.
Òun ni bí ká bá rojọ́ ọ̀gá ọlọ́pàá, ìkà kọ́ ní ọ̀dà o. Ẹni ó wá yọ̀ fún yín kò ní kó yín lọ́mọ lọ.
Ẹbí wọn ló ń jí ọmọ gbé.
Kò ní burú fún bẹ́ẹ̀ ni ò ní bàjẹ́ fún yín.
Àmín.
Ẹ ní fojú sunkún àwọn tó ní yín o.
Ẹ má jẹ́ kó ṣàdúrà tán yín jẹ́.
Ọmọ ìdá ọlọ́pàá ìdá
Wọ́n gba agbádá ọ̀run àti fìlà orí wọn náà.
Kí mo ṣe?
Ọ̀rọ̀ yìí báwo? Ṣé gbogbo nǹkan tí wọ́n fi ṣe
Ọ̀rọ̀ mi wà.
Ṣé ẹ̀yin ọmọ pé ìyá Mùtí à ń fagbó? Ń fa kólò.
Ẹ̀ mò ń gbọ́jà lé mò ń kiri.
Kò ṣe pé ń gbọ̀jà lérí ń kiri ọjà kéèyàn máa fa nǹkan ń gbé ń fa kólò. Ṣé wàá rí ọjà tó lóun gbé lérí ni ibà wọn ò lè tọ́jú ìbọn. Ìbọn ní Kì í ṣe pé ń kiri ọjà kẹ̀kẹ́ yóò máa fáwọn tí.
Irọ́ pátá ló pa. Ọlọ́run yóò bá tiẹ̀ jẹ́ ni ó ṣẹ̀wọ̀n kú. Yóò ṣẹ̀wọ̀n kú ni yóò ṣẹ̀wọ̀n.
Ìbọn lọ̀rọ̀ rẹ̀ mò ń sọ lójú ẹ̀.
Kí ló dé wàá jáàjì?
Ẹ jẹ́ kí èmi ní ọjà jẹ.
Kò lè ṣáàjì.
Ìmí ìtọ́ wà.
Kò lè ṣáàjì.
Ìmí ìtọ́ wà tuntun lẹ̀. Ṣé rí ìyá àti àtẹ̀ Kan báyìí.
Ṣé ẹ rí bó ṣe wà yìí?
Ó mú ọmọ ní
Gbogbo bíbá yẹn ló fàyà. Oògùn fẹ́ǹsì.
Títà tó Àtàwọn èèyàn máa ń gùn kẹ́ni.
Oògùn fẹ́ǹsì.
Wọ́n wá mú ọmọ lọ́mọ.
Oògùn fẹ́ǹsì.
Wọ́n wá gùn.
Oògùn fẹ́ǹsì.
Àgúnpa ni wọ́n gùn.
Ẹ̀pọ̀n.
Àìwò lóko, àìwò lọ́nà, ìdílé ọlọ́mọ̀gún ọlọ́mọ ó gbòòrè o.
Àìwò lókè.
Àìwò lóko, àìwò lọ́nà, ìdílé ọlọ́mọ̀gún ọlọ́mọ ó gbòòrè o.
Owó fi.
Ó kú pí.
Owó fi.
Ó kú pí. Ẹ pamọ́lẹ̀. Ẹ pamọ́lẹ̀. Ẹ pamọ́lẹ̀.
Ẹ̀yin ọmọ awo ọ̀gbọ́n ọ̀gbọ́n.
A kú ọrọ̀ ajé. Mo máa gbọ́ pé wọ́n ṣe orò lánàá wípé àmọ́ ẹbọ òfin ẹbọ ògbà.
Ah, ìyá mi, ẹbọ òfin ẹbọ òdà o, bá a ti rí inú o. Wọ́n ní bóyá obìnrin rí wọn nígbà tí wọ́n ń gbòòrò lọ ni. Ṣùgbọ́n ṣe wá rí obìnrin tó rí wọn, obìnrin tó fojú gangan ní wọn nígbà tí wọ́n ń gbòòrò lọ ọ̀hún. Ah, ayé rẹ̀ ti bàjẹ́.
Kí wá ni ó máa ṣe ọmọbìnrin náà?
Ẹ jẹ́ rodo pẹ̀lú tòmátì pẹ̀lú àlùbọ́sà.
Elélo.
Gbogbo ẹ̀ kó jẹ́ 500.
Ṣé ẹ bí mo ti ń sọ lọ, ṣé ẹ rí obìnrin tó fojú kan ọ̀rọ̀ òun? Kódà tẹ̀wọ̀n pé ẹbọ ìfọ̀kànbalẹ̀ ìlú ni wọ́n sì ń gbé lọ.
Wọ́n wí bẹ́ẹ̀.
Ọmọ rẹ̀ ò lè fi lọ́kàn balẹ̀ títí tí èyí kú. Pábábárí rẹ̀ wá ni pé kó wá jẹ́ pé ẹni ń wà nú oyún, kó wá lọ jáláboyún ló fojú kàn wọ́n.
Kí ló máa ṣẹlẹ̀ sí?
Bó bá bímọ òun, ọmọ òun wọn lè wúlò fún, wọn tún ní wúlò fúnra wọn.
Títí ẹlẹ́dàá mi o.
Ìyá mi, ẹ má bínú. Pábábárí rẹ̀ wá ni pé ẹgbà kápẹ́ tí èbí mọ rí ni ká gbọ́ pamọ́ tí èyí jáde láyé.
yéè mo Ó lè tó yẹn ni.
Ètùtù ìlú mọ̀ ni orò mọ̀ la pè é, obìnrin ò gbọ́dọ̀ fojú kàn, bóbìnrin bá fojú kàn orò ó gbé ni.
Kọ́lọ́ máa yọ̀ wá o, kọ́lọ́ ń ṣàánú wa o.
Ó gbòòrò mi o, wọ́n tún mi ṣe o. Ní tí mo wá fẹ́ bẹ̀ fún nísìnyí, ẹ dákun o, ẹ dákun o, ẹ má jẹ́ ọmọ yín ó bóde o, ẹ má jẹ́ wọn jáde, ẹ̀yin náà ẹ má jáde o, ẹ má rebi kan o, àní sórí ibú o, àní sọ ọmọ nu, àní fojú sunkún ọmọ o.
Àní rárìn fẹsẹ̀ sí.
Àmì o, ẹ ṣeun, àmì o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ má jáde o. Ìlú yìí kọ́ ló ṣàánú wa ni.
Lakuri sẹ̀mẹ́tòmándò reketebola lakwata lima. Ìyá wa, ibi táwí la dé yìí, sóye yín bá wọn. Ẹsẹ̀ rí ọṣẹ tí ń bẹ ń bí pẹ̀lú kọ̀ọ̀kan, ẹ fi wẹ̀. Bẹ́ẹ̀ bá ti fi wẹ̀, kò sí tó ṣe oyún inú yín. Oyún yìí kò sí tó ṣe, èmi mọ́ sọ́bẹ̀. Sóye yín bá wọn. Ọ̀ya ẹ gbà lọ́wọ́ mi. Ẹ fọṣẹ ẹ fi wẹ̀ pẹ̀lú omi tí ń bẹ ń bí. Ìwọ̀n àṣàlẹ̀ ń bẹ̀ ọ̀hún, ìmọ̀ ṣàdúrà fún yín. Lẹ́kọ̀ọ́ sẹ̀tẹ̀mẹ́ndò ọ̀yá ọ̀yá carry on.
Ṣé mi bọ̀ṣọ bàbá? Ṣé mi bọ̀ṣọ àbí
Ẹ bọ́jọ́ ẹwẹ́ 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 orí yìí.
Kò ṣeré, kò ṣeré, àwọn ọmọ wọ̀nyí ò ṣeré. Kò ṣeré, kò ṣeré, àwọn ọmọ mi ò ṣeré. Ọ̀gára ọlọ́ṣà, àwọn ní gbéwìrì, Àlọ́kó lóhùn kígbe bí wọ́n rí wọ́n jágbá. Olè olè ọ̀gára ọlọ́ṣà, ọ̀gára ọlọ́ṣà, olè olè ọ̀gára ọlọ́ṣà, ee ọ̀gára ọlọ́ṣà, olè olè ọ̀gára ọlọ́ṣà. Bẹ̀rí wọn ẹ̀fẹ̀rẹ̀gẹ̀, bẹ̀rí wọn ẹ̀fẹsẹ̀fẹ́, efele ẹ má lọ dúró. Kéku lè gbọ́ kó sọ fún toko, kí toko gbọ́ kó sọ fún tàjò. Ewu ń bẹ, ewu ń bẹ, ewu ń bẹ lóko ló ń gẹ. Mo ní ewu ń bẹ, nùnùdá, ewu ń bẹ, ewu ń bẹ lóko ló ń gẹ. Ẹ pariwo lè. Ọ̀gára ọlọ́ṣà. Olè o. Ọ̀gára ọlọ́ṣà. Olè o. Ọ̀gára ọlọ́ṣà. Olè o. Ọ̀gára ọlọ́ṣà. Alákọ̀ọ́lọ́hún kígbe. Ọ̀gára ọlọ́ṣà. Yeyeye. Ọ̀gára ọlọ́ṣà. Àwọn ọmọ wọ̀nyí ò ṣeré. Ọ̀gára ọlọ́ṣà. Wọ́n ò ṣeré. Ọ̀gára ọlọ́ṣà. Kíkéré la ta ń kéré, kì í ṣọ̀rẹ́ ojú. Kíkéré labẹ́rẹ́ ń kéré, kì í ṣe mímí fẹ́ díẹ̀. Àwọn obìnrin bí ọkùnrin, ẹni fojú di wọ́n fojú di kú, ẹni fojú di wọ́n fojú dàrún. Wọ́n ń da ìgboro rú. Àwọn ọmọ tatata tọ́ni bọ́tán tún jalè, bẹ́ẹ̀ bá ti rí wọn lóde, ṣe náà fẹ́ ká yín mọ́lé.